Láfiwé. Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn.
DJ Babjé.
Bàbá.
Mo gba àjọ kan lónìí.
Ẹ tún gbàjọ.
Mo gba àjọ lónìí.
Lágbọ̀rọ̀ lọ.
Ọwọ́ awù mí kí n ná fún yín ní owó yẹn.
Ok.
Mo fọlọ́ ṣẹlẹ̀ ní ìparọ́.
Ọ̀dà.
Ẹ jẹ́ fọ́ parun gbọ̀n mi dáadáa.
Ẹ pa dáadáa. Àbí wàá bọ́ bá yín fọwọ́ pa ni. Èmi ni wọ́n ń pè ní akọ̀pàkọ́.
Sí akọjú síbi tó bá wà.
Bẹ́ẹ̀ ni.
DJ Babjé.
Bàbá.
Mo gba àjọ kan. Ó sì wù mí kí n ná díẹ̀ fún yín bẹ́ẹ̀.
Ok.
Àmì eléyìí, ọ̀rọ̀ bísínẹ́sì ni.
Ọ̀dà.
Ṣe eré léyìí ìdẹ̀fẹ̀ kó dàbí tíjọ́ òní.
Ok.
Ẹni tí ó gbowó náà mi rọ̀lẹ́ yìí yóò gbó bí ajá o.
Ok.
Ṣe eré tẹ́ bá ti lè ràn mí lọ́wọ́ bẹ̀tì gbígbó yín ẹ mọ̀ ojú yín gan fẹ́ máa bà lẹ́rù.
Tó bá ti ń dọ̀rọ̀ lájáde báyìí náà ni. Ẹ̀yin rè ẹ láìkí ajá.
Ẹ jẹ́ mú ẹ jẹ́ Ṣé má ti mú jáde?
Ẹ dúró, ẹ dúró, mi mọ tájà fi ṣe yín, mi mọ ẹ mú jáde. Ó fi ṣe kíní, ẹ fi sórí tébù, ẹ fi sáàrin méjì báyìí kọ́wọ́ mi máa kàn án.
Ẹ mọ tó á fọ́ nínú ọ̀rọ̀ yẹn, màá wá fún yín lówó yìí.
Ok.
Ṣùgbọ́n ẹ gbó bí ajá.
Alájí.
Ṣe wá rí ajá tẹ máa gbó yẹn?
Ẹ kú ní kúkú ọ̀bí àgbò.
Ẹ ló bí ẹ kẹ bá ní ẹ tì yín, ẹ kan máikrófóònù pa. Ṣe rí 100 cedis rè? Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀sìn Ghana, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀kẹ́ lè mọ̀ pé ẹni tí ó gbowó yẹn, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun. 50 Ghana cedis nínú ẹ̀, ẹ fi gbó bí ajá ni. Ṣe wá rí 50 tó ṣẹ́kù, ẹ kọ̀ bí àkùkọ. Ẹ sì nà sí yín báyìí.
Alájí.
Àmọ́ kò sí kan tó máa yẹ. Wàláì tàláì, ó mì pé ẹ tún ti mú iṣẹ́ gbígbó mọ́ṣẹ́ nìyẹn.
Ṣé olú ẹ̀ tún múṣẹ́ gbígbó àti.
Tó bá ti lè máa yọ owó, ṣé bó ṣe wà yìí, méjì ni, 50 nínú ẹ̀, ẹ fi gbó bí ajá.
Ṣé bí Alsatian dog ni àbí Rottweiler?
Irọ́, mo fẹ́ kẹ́ ẹ gbó bí ajá tó rólè tí inú wa ń bì, ajá tó rólè tó bínú tán yanyan.
Tó bínú tán.
Ṣé wá rí tàkùkọ, àkùkọ tó ṣe jí láàárọ̀, ó ti yé yín.
Tó wá fẹ́ lọ fọnú àbí tó fẹ́ jí àwọn aráalé lẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ máa ronú sí i. Ẹ já lọ kí gbogbo àwọn tí ó wà lórí ẹ DJ Babs J.
Bàbá.
Ẹ a ti sọ pé yìnyín kẹ́ni ó lè bá máa ṣe mí.
Kẹ́ni lè ṣe míì.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa lórí rédíò yìí, àwa ò ní yé dúpẹ́ lọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ ni.
A ní yé dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọpẹ́ ni o, ọpẹ́ la máa fi gbogbo ayé wa dú.
Bàbá olóyè tuntun.
Bàbá olóyè tuntun o.
Wàláì tàláì. Ah, wàláì, wọ́n ní kí n fún yín lówó.
Ah.
Wọ́n ní fún yín.
Ó yà mọ́rí bàbá.
Àti ẹ̀ tí wàá kéde oyè wọn gan o. Mo kàn ní mí kàn ní pé kí n kéde oyè wọn bó ṣe yẹ kí n kéde ẹ̀. Mo kàn ní tí wọ́n ti ju owó sí DJ Babs J ni wọ́n ní Alhaji, mo fún DJ Babs J lówó.
Bàbá.
Ẹ jẹ́ ká kọ́kọ́ announce.
Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà.
A ti sọ pé lẹ́ni a máa announce oyè méjì.
Bẹ́ẹ̀ ni.
A ti announce kan láàárọ̀.
Bẹ́ẹ̀ ni, Máyégún la kéde láàárọ̀.
Ẹ jọ, gbogbo ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ méjì la fẹ́ sọ nípa bàbá olóyè wa tuntun tìrọ̀lẹ́ ìta fẹ́ kéde.
Bẹ́ẹ̀ ni.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé DJ Babs J, ó yẹ ká kí gbogbo àwọn fáǹsì wa o.
Bàbá, àná láwọn èèyàn.
Àwọn èèyàn gidi la ní lórí rédíò yìí.
Sẹ́rí àwọn èèyàn wà.
Èrò wà.
Èrò wà.
Èèyàn wà.
Èèyàn wà. Èèyàn tún wá wà nínú èèyàn tó tún wá jẹ́ wípé èèyàn gidi wà. A tún wá báwọn olóríire tó pọ̀.
tó Pa nínú channel yìí fún àdé rédíò wa yìí, adúpẹ́ lọ́wọ́ náà.
Alhaji. Ọpẹ́ ni fọ́lọ́run.
Ẹ̀yin èèyàn, nígbà tá a dé sórí ètò, a dá àwọn ọpẹ́ kan fún yín lórí ètò alákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ wa máa wo jẹ́jẹ́jẹ́jẹ́ wa lásìkò kún kọ́ QH Broadcasting House.
Ilé wa. Lé ní tere èjì tere o.
Èmi dẹ̀ ti bọ́ lọ́wọ́ sọ pé kọ́lọ́mbà wa parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́tẹ̀ àwọn fáǹsì wa ti wá fẹ́ máa show love lórí ilé yẹn wípé lóòótọ́ àti bá jìnnà bọ́ ibi tá a ti ní ìdààmú owó ńláńlá ibẹ̀ ládé yìí, wọ́n wá láwọn ò fẹ́ dáadáa wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé Mr. Afi ìbínú fi ọlágbadé abẹ́jẹ́ ń pè dáadáa.
Ẹ̀yin èèyàn, ẹ tún bá wa dúpẹ́ lọ́wọ́ ẹnìkan o.
Wọ́n tún fìbínú Fọlágbadé.
Wọ́n fi ìbínú Fọlágbadé. Ẹ tún bá wa dúpẹ́ lọ́wọ́ ẹnìkan torí pé ẹni ó bá ṣe dáadáa, ó yẹ ká kí onítọ̀hún. A sọ fún yín pé great grandma wọ́n fún wa lówó. Wọ́n ní ká fi kún owó tá a fi ń kọ́lé lọ.
Ìyá dáadáa.
Mrs Monique Akínpẹ̀lú.
Akí pẹ̀lú.
Wọ́n fún wa lówó, wọ́n ní ká fi kún owó tá a fi ń kọ́lé.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́wọ́ yín, màmá.
Mr Seun láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Wọ́n fún wa lówó, wọ́n ní ká fi kún owó tá a fi ń kọ́lé. Mr Victor láti UK.
Láti UK.
Àwọn náà, gbogbo ọ̀tá sọ, wọ́n gbé owó lẹ̀ ní wọ́n mú fún wa o.
Rọ́ wọn mú, wọ́n gbé.
Wọ́n gbé owó sílẹ̀. Ṣé mọ̀, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọpẹ́ pàtàkì.
Now, ibi tọ́rọ̀ tó wá dé dúró sí lẹ́nu ìgbà tá a parí ètò lẹ́ẹ̀kan sí àsìkò ètò tá a fa tún fẹ́ bọ́ sí i, Mr Fọlágbadé Olúmúyìwá láti UK.
Wọ́n fi Ọlágbadé láti
Mr Afọlágbadé Olúmúyìwá láti UK.
Afọlágbadé.
Àwọn náà tún ti fún wa lówó o. Àwọn náà tún ní ká tó fi kún owó tá a fi ń kọ́lé yẹn lọ. Àwọn fans wa máa ń show love. Anyway, adúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Mr Afọlágbadé Olúmúyìwá, adúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ o.
Àwọn náà tún ti kún àwọn fans wa. Ṣé rí, èmi máa ń sọ kínní kan, tá a bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn kan bẹ nínú channel wa yìí tó jẹ́ pé wàláì kò sí iye tí wọ́n lè gbé fún yàn. Wọ́n ní. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n ní, but kò convenient fún wọn láti fún yàn.
Convenient, bẹ́ẹ̀ ni.
Ṣé rí, Ọlọ́run ló máa fi nǹkan rọ̀ yẹn lọ́rùn. Ẹlòmíì wà, ó lówó, but kò rọ̀ lọ́rùn láti fún yàn. Ẹlòmíì ò dẹ̀ ní púpọ̀, ó dẹ̀ tún ṣe nínú eléyìí tó ní.
Tó ní, bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà bẹ tó jẹ́ pé wọ́n ní rárá, but ó wù wọ́n láti ṣe.
Láti ṣe, bẹ́ẹ̀ ni, bàbá.
A dúpẹ́ lọ́wọ́ àwọn yẹn náà.
Adúpẹ́ lọ́wọ́ wọn náà.
Mr Afọlágbadé Olúmúyìwá láti United Kingdom, ẹ ṣé o. Àwọn náà padà gbé owó fún wa tó wọ́n mú.
Wọ́n mú o.
Wọ́n gbé fún wa.
Wọ́n gbé ni.
Àwọn náà ní ká fi kún owó tá a fi ń kọ́ ilé yẹn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Fact, inú mi dùn pé mo ní gbogbo yín ní fans. Now, ibi tá a wá bá dé ni pé a fẹ́ kéde oyè Mr Afọlágbadé yẹn làwọn ti rò láti àná.
Láti àná o.
Kó tó di pé wọ́n tún wá sọ ọ̀rọ̀ yẹn di double, àtúmọ̀ pọ́nà tó máa gbowó fún wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n fast track yẹn.
So Mr Afọlágbadé Olúmúyìwá, ǹjẹ́ ẹlẹ́ oyè wo lẹ́lẹ́fẹ́ fún wọn náà?
Ah, oyè tó jẹ́ wípé a ti múlẹ̀, tó jẹ́ wípé a wò pé èèyàn tó bá máa gba oyè yìí.
Ṣé kò ṣe pé oyè ibi ilẹ̀ tẹ́ ta tẹ́ fẹ́?
Irọ́, irọ́.
Wọ́n máa jẹ́ bẹ́ẹ̀ ti fẹ́.
Nígbà tó ti di pé wọ́n ti nawọ́ sí mi báyìí, wọ́n ti tàka sí mi.
Lẹ́sìn fẹ́ èyí náà mo fẹ́ ilẹ̀ fẹ́.
Jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀ mo lérí kan.
Ẹ mo mọ̀ underground.
Mo lérí
Mo rí pé ẹ lérí síra yín.
But nísìnyí tó ti wá tó wọ́n ti tawọ́.
Wọ́n ti tawọ́ sí yín. Tọ́rẹ́ yìí nìkan náà tawọ́ sí. Wọ́n ní àwọn ọ̀fẹ́ wọn ọ̀fẹ́ kẹ́ ẹ yarí mọ́ àwọn lọ́wọ́ ni.
Wọ́n ti tawọ́ sí mi báyìí, ẹ má worry.
Oyè wo lẹ fẹ́ fún Mr Afọlágbadé Olúmúyìwá?
Hey, drum roll please.
D D D D D D.
A fún wa ní Ajírọ̀bà QH Radio.
Ìtọ́kàn yín fún wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìtọ́kàn yín fún Mr Afọlágbadé Olúmúyìwá.
Ọkàn wa yọ̀ǹda tọkàn Ọkàn mi yọ̀ǹda tó yọ̀ǹda tọkàntọkàn because oyè yìí a ti múlẹ̀.
Oyè yẹn ti pẹ́ o.
Oyè yẹn ti pẹ́, tó yẹ pé a dẹ̀ wò wípé ẹni tó bá tó bẹ́ẹ̀ ló máa gba oyè yẹn.
Ẹni tó bá tó bẹ́ẹ̀ ló máa gba oyè yẹn. Ṣé ẹ̀dẹ̀ ṣọ́ọ̀kì Mr Afọlágbadé Olúmúyìwá máa Wọ́n tó bẹ́ẹ̀ láti
Wọ́n tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn criteria tí a wò tàbí fún wọn lóyè yìí.
Ok, tó wàá jẹ́ pé Mr Afọlágbadé Olúmúyìwá, ká kí wọn pé congratulations.
Bàbá olóyè tuntun.
Àwọn ni Ajírọ̀bà of QH Radio.
Ajírọ̀bà QH
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá wà ní London, ní United Kingdom, ẹ má gbàgbé pé iléeṣẹ́ wọn, àwọn tí wọn gẹ́rígẹ́rí ni wọ́n ní United Kingdom.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni
Nande Unisex Salon, 36-38 Victoria Road, Romford, Essex, ní United Kingdom. Ibẹ̀ ni wọ́n wà. Wọ́n lágbára Ọlọ́run. Next stop wa, next travel wa tí mo máa sọ fáwọn èèyàn ni pé àwọn akí àwọn ará London, àwọn ará United Kingdom, àwọn ará England lápapọ̀, kọ́dún yìí tó parí, ọ̀dọ̀ yín ló ṣẹ́kù. Ọ̀dọ̀ yín ló ṣẹ́kù tí Quadri Hamzat ń bọ̀ báyìí. Mi ní lọ síbi kankan, London ló ṣẹ́kù kọ́dún yìí tó parí, agbára Ọlọ́run.
London ló Agbára Ọlọ́run.
Tó a kí Mr. Afọlágbadé Olúmúyìwá.
Olúmúyìwá.
A kí wọn pé wọ́n kú oríire tó yẹ tuntun gẹ́gẹ́ bí Ajírọ̀bà QH Radio.
Ajírọ́bà of QH Radio. Bẹ́ẹ̀ni, ó yà mọ́rí bàbá.
Ká wá fi ìyẹn kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti wà lórí ìlà.
Mọ́mí wa, ìyá ọlọ́jọ́ bíi èní, Mrs Josephine Obidipe.
Bẹ́ẹ̀ ni, ìyá dáadáa.
Àwọn sọjọ́ òbí lẹ́nìí, àdẹ̀gbà aládùúgbà pé Ọlọ́run á jẹ́ kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Happy birthday to you, màmá. Àmín o.
Mrs Josephine Obidipe, ẹ ṣeun gan ni mà.
Mọ́mí wa. Bẹ́ẹ̀ ni.
Adẹ̀kí Mr Rafiu Ismaila láti China.
Àwọn ti chinchan.
Ẹ gbé tí wọ́n chinchin jọ̀ láti máa kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Mr Afọlágbadé Olúmíwá Ajírọ̀bà wà of QH Radio.
Ajírọ̀bà Radio. Bẹ́ẹ̀ ni.
So a kí Mr Ajani náà káàbọ̀ láti United Kingdom.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n káàbọ̀. Bákan náà là ń kí àǹtí Fadékẹ́mi náà káàbọ̀ láti United Kingdom. Ìyá Èkìtì Mọ́rẹ́mí QH Radio.
Mọ́rẹ́mí.
Mọ̀mọ́ ní àwọn ń kí gbogbo ilé o, ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀.
Àkíyín.
Lady Adéjọkẹ́ Gíwá, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ bá.
Ẹ ṣeun. Mr Ibro Malaika Balógun QH Radio láti Dubai, ẹ ṣeun.
Balógun nu.
Adẹ kí ọmọ jagun náà káàbọ̀ o. Ọmọ jagun Mr Azeez Ọlámilékan láti Libya, rí ẹ káàbọ̀. Bí àwọn èèyàn bá ṣe wọlé, á tún máa ṣe àfihàn orúkọ wọn. Ẹ jẹ́ àwọ̀ apá bínú ká wo àwọn tí.
Nítòkútòsí ẹ̀yẹ lè fi kórè.
So akí Mr, ẹ jẹ́ kí n kí brother wa láti Kòròdú. Ah, brother wa láti Kòròdú, ẹ jẹ́ ká kí wọn. Mr Adéyẹmí Babson láti Kòròdú. Ìkòròdú làwọn wà tí wọn.
Ọ̀gá.
Kòròdú ọ̀gá. Mr Adéyẹmí Babson, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà là ń kí Mrs Stella bí wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn ní lọ́kàn pé ẹ mọ̀ọ́mọ̀ kàn jẹ́ pé project QH Broadcasting House tá à ń ṣe lọ́wọ́ ní Ghana, in fact, àsìkò yìí nínú mi dùn jù pé àṣà aláwọ̀ èèyàn lẹ́yìn. Ẹ ṣe gan ni o. Ẹni ó dá sí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tí kò dẹ̀ dá sí, mo máa mú dáṣà kan, mo ní kinní yẹn kò ń ṣe dandan o. Ó kàn wà fẹ́nikẹ́ni tó bá wù lọ́kàn.
Tó bá wù lọ́kàn.
Kò ń ṣe dandan. A kí mọ́mì wa, a kí mọ́mì wa bí wọ́n ká Mrs Oyelẹ́yẹ Ṣẹ̀fífà Ọ̀lànlé. Mọ́mì, ẹ̀ káàbọ̀ sórí ètò. Ẹ ká padà sórí àdéhùn. Ọ̀rọ̀ owó ni tó wà ní ká tó máa lórí ètò.
Eléyìí ò dá mọ́.
Ajírọ̀bá fún inú wò. Ẹ kàn fọ́ kẹ̀kẹ́ wo bó ṣe Ìrọ̀ àní iṣẹ́ ní ẹ má jẹ́ àdá kínní ìlú.
Alájí, ẹjẹ mú dání. Mi ìdárú.
Owó rè, ẹ̀yin tẹ́ fẹ́ gbórè 50 million.
Alájí, ẹ ti gbé mi gbogbo rí, ẹ jẹ́ mú dání tí mi ò mi kú lè
Tí bá fi dẹ̀, ẹ lè sá lọ, ẹ lè sá lọ mọ́.
Nígbà yìí ṣe pé mo fẹ́ fètò lẹ̀.
Ẹ lè gbé gbogbo ẹyẹ kàn fọ́ kàn, ẹ mọ̀ jẹ́ ọ̀yà o.
Kò lè ya Alájí. Ẹ fi gbá mi lọ́wọ́ ní ẹni fọwọ́ kan ní ẹni fọ́ ẹ fẹ́ fi gbá mi lọ́wọ́.
Ẹ kí ẹ Ó ti kàn ín lọ́wọ́ náà ní owó yín rè 50 nù ẹ̀.
Ó ń ṣojú ẹ̀yin ará alẹ́ o.
Kò sí ẹ̀sẹ̀ ẹ̀rí tó ní ẹ̀yin lè wá gbó dáadáa.
Iye Alájì, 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 ẹ jẹ́ mú dání tí má ti gbó gbígbó gbígbó. Ó dà, báwo lẹ ti fẹ́ kí n gbó?
Bí ajá tó rólè.
Tó rólè. Báwo ni ajá tó rólè ti máa ń gbó?
Ẹ máa ranjú ni ìyẹn pé tẹ́ bá
Ẹ fún mi lẹ́sàmpù.
Kí n máa gbó ní ìfowó mi àpò tẹ́ fẹ́ kí n gbó ni.
Mi ní kẹ́ gbó, mo ní kẹ́ ṣe sàmpù.
Bó wàá Iná ni kí n ṣe sàmpù.
Ẹ ṣe sàmpù.
Indirectly ìjà wa máa gbó bí ajá bẹ́ẹ̀, ẹ fẹ́ kí n gbó bí ajá ni.
Alájì, ẹ má gbé mi gbogbo lé ni. Ẹ mọ̀ para ara ń kan Gaza báyìí.
Gbogbo kí ni? Nígbà kí ni? Ó yá, mo ṣe ọdún náà, owó iná ẹ máa gbà náà.
Ọ̀dà.
Ní tilẹ̀ ń tọ́ náà, ẹ máa gbowó ká máa pààrọ̀.
Ọ̀dà.
Ṣùgbọ́n kẹ́ ẹ ranjú díẹ̀ láti gbó.
Kí n tún rán Ẹ ṣe mọ̀, ẹ tún ti fi ṣẹ́ kùn ẹ, ó yẹ kó yẹn tún lé tẹ bá ti fi jẹ́ kùn. Ọ̀tọ̀ ní kí kọ́kọ́, ọ̀tọ̀ ní kí ṣe bí ajá tó rólè.
Ṣé wàá ní ti àkùkọ yẹn, àkùkọ àárọ̀ ni o.
Ẹ ṣe mọ̀ pé yẹn bí òun méjì wọn máa ṣe.
Bọ̀ tó rẹ̀ máa ń lọ sókè. Ayé àdíje bàbí 50 nù ẹ̀, owó gbogbo 50 kejì ẹ tiẹ̀ máa ń ní lọ́kì díùtì yìí lẹ́yìn tí máa gbogbo owó.
Kí mo yín máa ń gbogbo, èmi ń gbogbo owó, Alájì. Ó dáa.
Ọkùnrin ilẹ̀ ń ké sí.
Ó dáa. Ṣé ṣé kí sáàgbó bí ajá tó rólé àbí?
Ọ̀yà. Tinubu wa bì ṣe ajá lè rólé kọ̀ọ̀kan fi làgbé náà ní bí o.
Kájà fíò.
Akẹ́lẹ̀ rò pé
Alájì, ajá rólé bọ̀, ó kàn fíò.
Ó kàn fíò pé
Ó kàn fíò pé jẹ́ ń fẹ́ ní ilẹ̀.
Jẹ́ fílẹ̀ kó wá ẹ lọ.
Alájì.
Ọkùnrin ilẹ̀ ké sí. Great grandma, ẹ káàbọ̀ sórí ètò mà. Ọ̀yá díje bàbí, ẹ jẹ́ àṣẹ business ká tó máa lọ sórí ètò. Ọ̀rọ̀ bàbá Mohbad kan wà tí wọ́n forward sí mi.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Torí pé a ti sọ fún bàbá yìí pé a máa máa gáìdì wọn títí tí a fi máa rí ìdájọ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdájọ́ méjì là ń retí, ìsídàkọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run tàbí kíjọba fi lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé tíjọba bá fi ìdájọ́ yẹn lẹ̀, ó máa dáa jù fáwọn tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Bó tó bá lọ jẹ́ pé ìdájọ́ tọ́lọ́run ló wá, ẹni tí ò rà máa san nínú fámílì àwọn tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
So díje bá fi.
Bàbá.
Ẹ jẹun, ẹ farabalẹ̀ kẹ́ ẹ rọra. Mo fẹ́
Ẹ jẹ́ ṣe microphone yìí dáadáa.
ọ̀ya, ṣé ẹ kọ́ fẹ́ gbó ni àbẹ́ kọ́ fẹ́ kọ́?
N fẹ́ gbó.
Ẹ fẹ́ gbó ni. Ẹ má jẹ́ ń gbọ́ bí ajá àtijọ́ òní tẹ fẹ́ gbé microphone jẹ́ o.
Ẹ ṣe ti rí ẹ ní kí n má ṣe bí ajá tí ó fẹ́ gbé microphone jẹ lọ́jọ́ kìíní àná bọ́ ẹ fún mi lówó ẹ̀.
Ẹ torí pé gbó dáadáa ni, ṣùgbọ́n ṣé ẹ rí tèmi ọkọ̀ ẹ jẹ́ n promise yìí kìíní kan. Ẹ gbó dáadáa o, ẹ gbó dáadáa o, ẹ gbó.
Ó dà.
Kẹ́ ẹ wá gbó dáadáa ni o, torí mo lè change mind mi o.
Ẹ má change mind.
Kì í ṣe kẹ́ ẹ wá torí ẹ̀ mọ́ àgbó rárá o.
Ẹ má change mind yín.
Ọ̀ya, ẹ̀yin yẹn já farabalẹ̀ o.
Ṣé ẹ tún máa Lùkù mi náà láti tún wó Lùkù mi?
Ẹ gbọ́dọ̀ ranjú díẹ̀, ẹ fi ẹ pé ẹ gbọ́dọ̀ fi action sí i.
Alájí kíní ti ní kíní yìí ó ti ń da, ó ti ń jọ bí.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbó tẹ́tẹ́ fẹ́ gbó kò ní nira. Ẹ díje ọ̀yà bọ̀ síríọ̀sì ọ̀yà tí ẹ gbóná. Ẹ̀yin yẹn farabalẹ̀ o.
Alájì.
MC wa ti dé, wọ́n fẹ́ gbó bí ajá.
MC tó fẹ́ gbóbi.
Ọ̀yà ìgbẹ́ tó sì máa gbowó tí o ní ẹ ṣe ẹ̀yin kò rí bówó ṣe.
MC agbóbi ajá lè mi àbí.
Ọ̀yà.
Ẹ ti mọ̀ pé wọn ò lájà ń lè wa, àwọn ò lájà ń lè wa.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ tajà yẹn ṣe mo rí kan sí.
Alájì.
Ẹ má waste time.
Ètò alálùbáríkà tí oníkejì. Àgbáyàmúyàmú
Ok, 50 yìí ti wà nílẹ̀.
Ẹ ṣe mọ̀ pé méjì nìyẹn, ó ti di 100 bẹ́ẹ̀ yẹn.
No, mo ní ṣe mo rí kan sí ni. Ah, díje bá ẹ ti gbogbo owó wàhálà ẹ ti jẹ 50.
Ó ti jẹ́ 50 báyìí.
Bẹ́ẹ̀ ni. Ṣé wáyé tàkùkọ yẹn kò ní easy o.
Ah ah.
Kì í ṣàkùkọ tí kì í ṣe àkùkọ tí kàn sí ẹ lọ lọ́sàn-án o.
Dé
Àtọ́sẹ̀ ìjì láàárọ̀. Ẹ̀yìn yẹn já farabalẹ̀ ká gbọ́.
Ṣe bóyá tó sí tọ́lù tọ́lù tọ́lù. Mo ṣe bóyá tó sí tọ́lù nínú ẹ̀.
Ẹ mo fọlọ́ bẹ̀ yìí.
Alájì.
Ẹ fún lẹ ṣe rí.
Ẹ lè rí kọ̀kọ̀ sí mọ́, ẹ má wùlẹ̀ sẹ́ pé kí n fún yín kọ̀kọ̀ sí mọ́.
Mo fọlọ́ bẹ̀ yìí.
Gbogbo ẹlẹ́jì lolúwẹ̀ ti lò tán kólúwẹ̀ tó bẹ̀rẹ̀ program.
Mo fọlọ́ bẹ̀ yìí, ẹ jẹ́ rí dẹ ẹ kàn fún mi lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe máa fowó kun.
Ń bọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbóná ẹ kí n máa náwó sí yín. Ẹ jẹ́ ń gbọ́ gbígbó àgbo kan yẹn ná. Ẹ ń tádìí ẹ bá ṣe tádìí ẹ bá kọ́ láàárọ̀, ilẹ̀ ti mọ́ nìyẹn.
Ilẹ̀ ti mọ́ nìyẹn.
Ọ̀yà.
Ilẹ̀ dẹ̀sẹ̀ fẹ́ ṣú ń bí ni Alájì.
Ọ̀yà, ẹ dákun, ẹ mo fọlọ́ bẹ̀ yìí.
Síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ gbowó yín.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Níyẹn bá jẹ́.
Fún àǹfààní àwọn tí wọn ò mọ iye 100 Ghana jẹ́ ní náírà o.
Ok.
10K rè o.
10,000.
Sẹ́wọ̀n pé àwọn kan ọjẹ́ 2K, èmi gbó mo gba ọjẹ́ 10K mo tún. Alájì, Alájì, ẹ sá mọ̀mọ́, ẹ sá fún mi, ẹ fún mi iṣẹ́ ṣe.
Ẹ mo kàn rò pé àwọn èèyàn wa inú wọn gbọ́dọ̀ máa dùn.
Inú wọn láti dùn náà ni.
Inú wọn gbọ́dọ̀ máa dùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Brọ́dà wa tí wọ́n bẹ ní Kòròdú yẹn, wọ́n ṣe kinní kan.
Ok.
A gbọ́dọ̀ sọ fáwọn èèyàn.
Ọ̀dà.
Mr. Adéyẹmí Babson.
Ẹ jẹ́ gbọ́.
Wọ́n ń ṣe ẹni tó lówó.
Ok.
Wọ́n wá ló wu àwọn káwọn náà lọ́wọ́ nínú project tá à ń ṣe lọ yẹn.
Ilé. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ṣe tó lówó. Wọ́n wá ní nínú páwọn ò tún ní. Èmi tiẹ̀ sọ fún mi ní kò need.
Kò Bẹ́ẹ̀ni,
Ṣé ẹ̀ kó máa ń sọ nǹkan lórí program? Pé àwọn tí ò bá lówó púpọ̀ kán má máa dá sáwọn kankan. Èmi máa ń rò pé kán máa inconvenient ara wọn.
Ká má inconvenient torí gbogbo alamọ tó ń lọ nílùú nǹkan kan.
Ṣùgbọ́n Mr. Adéyẹmí Babson, wọ́n là gbọ́dọ̀ mẹ́sọ̀. Ǹjẹ́ wọn náà ṣàtìraka, wọ́n send owó. Nínú pé wọ́n níyẹn, wọ́n tún wá send owó.
Bàbá.
Wọ́n ní tọ́lá tó ń gbé owó ńláńlá lẹ̀ yẹn, wọ́n ní wọn lórí méjì.
Bẹ́ẹ̀ni. Wọn ò lórí méjì.
Wọ́n làwọn náà fẹ́ gbà nínú oore tọ́lọ́ máa ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, gbogbo àníyàn wọn tí wọ́n ní, tí wọ́n fi tó fi jẹ́ pé ntọ́ ní Wọ́n yọ nínú ẹ̀ pẹ̀lú sẹ́rí. Ẹ má jẹ́ n parọ́, tàbá jẹ́ pé a kàn ń wò pé bóyá kínní, mi ò rẹ́ni tó lọ Nàìjíríà tó dé tó sọ̀rọ̀ Nàìjíríà dáadáa rí.
Àkókò mọ́.
Kò common. Then wípé bí Nàìjíríà ṣe rí lẹ́ni yìí, wípé àtúrẹ́yàn kan tó tún lè tọwọ́ bápò tó tún lè ṣe lágbára Ọlọ́run, gbogbo bí kùdìẹ̀kudiẹ ayé yín lágbára Elédùmarè, àníyàn tẹ ẹ ní tẹ fi ṣe, Ọlọ́run ọba á dá yín lóhùn nílọ́po nílọ́po mẹ́wàá lágbára Elédùmarè.
Àmín. Ajírọ́ba QH Radio, wọ́n ní kí n dára, wọ́n lọ́rọ̀ èmi àti yín, wọ́n ló ti sú àwọn o.
Ah, kí ló dé?
Wọ́n lọ́rọ̀ èmi àti yín tiẹ̀ tí wọ́n á sú àwọn báyìí.
Ajírọ́ba.
Wọ́n lẹ́rìn àrìn tákìtì lẹ́kàn jẹ́ káwọn ọmọ rẹ́rìn àrìn tákìtì.
Ajírọ́ba, ìdùnnú náà ni ẹ ìsọmọpẹ́ ẹ bàbá olóyè tuntun.
Ìyẹn Èkìtì ní kí ṣe máa ṣe Ọlọ́run yẹ kúkú owó.
Ọlọ́run jẹ́ kúkú owó ìyá Èkìtì o. Ọlọ́run ṣàánú mi, mo ti gbó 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 báyìí o. Aláàjì ti sọ mí di Rottweiler nínú studio.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò yìí. Ah, àwọn yẹn ti fi yín rẹ́rìn fẹ́ pàpẹ́. Ah, DJ Babs àtàlàjì ṣá, wọ́n náà mọ́ gbádùn shift yìí.
Gbogbo shift náà ni kò máa gbà.
Lánàá, ẹ̀yin èèyàn, a ṣe ètò kan. Níta ṣe ní ètò yẹn ni pé bàbá Mohbad ti ṣe private autopsy fún Mohbad. A dẹ̀ ń retí result tá a máa gbọ́ láyọ̀ àtàlàáfíà.
Result.
Kódà wọ́n sọ débi pé àwọn tó máa ṣe àwọn test kan gan tó tún yàtọ̀ sí tí wọ́n tó expect láti lè jẹ́ ká mọ̀ pé irú ikú gan ló pa Mohbad.
Mohbad, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí bàbá Mohbad lọ ṣe test yẹn tán, tí wọ́n ṣe private autopsy yẹn tán, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń sọ sí wọn ò dáa? Wọ́n ní ẹ tó máa wo private autopsy tó ṣe yẹn, ó tún fẹ́ fi pawó ni o. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn dúró nídùú pé àìlówó lọ́wọ́ ò pààyàn lórúkọ dà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ ká mọ̀ wípé n tó bá gbà làwọn máa fún ọ̀ gbọ́dọ̀ rí ìdájọ́ fún ọmọ àwọn. DJ Babs, lẹ́yìn ìgbà tí bàbá Mohbad ṣe private autopsy fún Mohbad tán, ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ sí wọn nígboro ayé kò ṣeé kó kọ̀ wá sí.
Alájì.
Tán bá fẹ́ bú bàbá Mohbad lọ́tún, tán bá fẹ́ bú lọ́sì, ṣé ẹ mọ orin tán máa ń kọ? Wọ́n á ní ó ń fòkú ọmọ ẹ̀ pawó ni. Ẹni ó bá dẹ̀ ní bàbá Mohbad, sorry to say, ẹlẹ́gbẹ́ pójoojúmọ́ lórí wọn fi ń gbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀
Àárí àpẹẹrẹ ẹni tó jẹ́ pé ń kówó jẹ lára ẹ̀.
Lára ẹ̀, bẹ́ẹ̀ ni.
Mo rí ṣòkòtò wọn jò ní mo ti bá wọn sọ̀rọ̀, mo dárí Mohbad, ṣòkòtò yìí ṣe á dàbí ṣòkòtò àwọn tíṣà òkú báyìí.
Alájì.
Kí la rò débẹ̀ ni pé ọkàn bàbá yẹn ò balẹ̀. Pẹ̀lú bí ọkàn ò dẹ̀ ṣe balẹ̀ yẹn, káwọn èèyàn tó wá máa sọ pé ó ń fòkú ọmọ ẹ̀ pawó ni, látàrí kíni? Ó ń béèrè fún ìdájọ́ òdodo pé irúkú ló pa ọmọ.
Òun.
A sọ kankan lánàá pé èèyàn mẹ́ta ló súnmọ́ Mohbad jù: ìyá ẹ̀, ìyàwó ẹ̀ tó yẹ kó jẹ́ ìyàwó ẹ̀ gangan kó dúró wù mí, àti bàbá ẹ̀. Ṣùgbọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta, ẹnìkan péré ló dúró pé òun fẹ́ justice. Àwọn tó ṣẹ́kù wọn làwọn ò fẹ́. Kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé tí eléyìí bá máa sọ, ìyẹn àwọn tó jẹ́ anti justice o, tẹ́lẹ̀ bá máa sọ, àní bàbá yẹn fòkú ọmọ ìpawó ni. Bẹ́lẹ̀ bá máa sọ, àní bàbá yẹn fòkú ọmọ ìpawó ni. Wọ́n ń lé bàbá yẹn kàbàkàbà, ṣùgbọ́n bàbá náà ò dúró látàrí pé àwọn èèyàn ń bẹ lẹ́yìn wọn. Lórí ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ yẹn pé ó tún ti fòkú ọmọ ìpawó lẹ́yìn autopsy tó jẹ́ private autopsy, wọ́n ló tún fẹ́ fòkú ọmọ ìpawó. Ǹjẹ́ kí la lè sọ nípa ọ̀rọ̀ yìí? Ọ̀nà ibo la lè gbọ́rọ̀ náà gbà?
Alájì, ẹ wò ó, ṣẹ́rí orin kan ni mo kọ́kọ́ fẹ́ fi wọlé bọ̀, mo wò pé bóyá copyright lè gbà mí mu, but kò need. Torí nígbà ayé Jésù, wọ́n sọ̀rọ̀ abọ́sibọ́sí èèyàn ẹlẹ́ran ara. Wọ́n sọ̀rọ̀ Jésù, wọ́n tún kan Jésù gan má gbélébù, àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn ó supersede. Nígbà ayé Muhammed náà, sallallahu alaihi wasallam, Wọn ò gbà tiẹ̀, gbogbo èèyàn kọ́.
Gbogbo ẹ̀kọ́ ló gba tiẹ̀.
Àwọn tó sọ sọ, àwọn tó ṣe èkéèbú ṣe èkéèbú, àwọn tó sọ̀rọ̀ sí wọ́n sọ̀rọ̀ sí. Àmọ́ at the end of the day, òtítọ́ fara wọn náà ni. Gbogbo àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ ń pa bàbá Mohbad náà, wọn ò láròjinlẹ̀ ni.
Akí Mrs Abiodun Lawal láti Lagos Island. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Alhaji, wọn ò ní àròjinlẹ̀ ni.
Wọn láròjinlẹ̀ ni.
Wọn láròjinlẹ̀, àròjinlẹ̀ wọn ya àpòrònú wọn tọ́ba níyàn ti fi àpòrònú ẹ̀. Àwọn kan ní wọ́n ti sọ àpòrònú wọn kọ́, àwọn kan wà wọ́n ti da àpòrònú wọn, wọ́n ti da sódò. Oyè yín Alájì, wọ́n ti da àpòrònú àwọn kan sí odò. Wọn ò wá ní, wọn ò ní sense. Mi mọ bí mo fẹ́ put ẹ̀ Yorùbá, sense of reasoning lolóyìnbó máa ń pè. Sense of reasoning wọ́n lò ó lò gan-an, because tó bá yẹ kó ní làákàyè ni, kò yẹ kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ẹ má bínú Aláàjì pé mo lo àwọn words yẹn.
Ó yé mi.
Èmi á wá mú àwọn example bíi méjì kan jáde fún yín kó tó di pé máa lọ deep. Nígbà tí iye Obi Cubana kú, tó ṣòkú nílùú wọn lọ́hùn, Alhaji Obi Cubana níbi tá a mọ̀ ọ́ dé, ọmọ Ìgbò ni. Pẹ̀lú little mi ò tán, mi ò bá tán, mi ò sẹ́ni tó pẹ̀lú little tá a rí lórí social media àti nǹkan, Obi Cubana tó tán, ó ṣòkú yẹ, ó tó ṣe òkú yẹ Fúnra ẹ̀.
fúnra ẹ̀.
Nǹkan kan ò wọ́n Obi Cubana, but àwọn èèyàn, iye màálù táwọn èèyàn dá
fẹ́ni tó yẹ pé kò sí tí ò ní o.
Fún ẹni tó jẹ́ wípé kò sí tí ò ní. Alhaji, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ń pa bàbá Mohbad yẹn, ká ní pé wọ́n ní làákàyè.
Ẹ pé làákàyè.
Làákàyè, mò ń là dáadáa ni.
Àfi ìgbà tí yẹn fi kí sọ làákàyè.
Làákàyè.
Ẹ ṣe ha ha.
Mi ṣe ha.
Àbẹ́ ṣe ha kí fún lówó ni.
Ẹ jẹ́ burúkú.
Ẹ tẹ́ gbowó oúnjẹ rẹ̀ tẹ́lẹ̀ wá.
Alhaji, káwá kó lórí Obi Cubana. Ọdún náà mi ò mo fẹ́ lọ deep nínú ẹ̀, but díẹ̀ tí mo sọ yẹn á ti máa yá àwọn ọlọ́gbọ́n. Ẹ nígbà tí ọmọ Goodluck Jonathan, ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
ìyẹn ọmọ ààrẹ Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nàìjíríà.
Tó ṣe wedding.
Ok, lọ́mọ odidi ààrẹ ìgbà kan o.
Lọ́mọ odidi ààrẹ, ṣé ààrẹ máa lóun ò lówó mọ́tò?
Ah, kí náà kò ṣe.
Kí ló ń kò ṣe? Tó tún jẹ́ wípé ó tún jáde tán ní gold iPhone ni wọ́n pín, wọ́n pín fáwọn èèyàn tí wọ́n wá gold iPhone. Alhaji, a sì tún ráwọn èèyàn tó jẹ́ wípé wọ́n fi mọ́tò tọrẹ fún ọmọ Goodluck Jonathan. Ibo ni làákàyè wọ́n sùn sí gbà yẹn?
Bí bàbá ẹ ṣe lówó tó.
Bí bàbá ẹ̀ ṣe lówó tó.
Àtúrà tó fi mọ́tò tọrọ fún.
Tó tún fi tọrọ fún mọ́tò tó fi tọrọ, kò gba gáràjì wọn. Mo sọ̀rọ̀ pé wọ́n ta díẹ̀ wọn ni mi ò kó ìtókù fún dílà. Àmọ́ ká tún kúrò lórí yẹn, kí kẹ tí làákàyè wọn ò bá gbé gbogbo yẹn, bóyá ó ti pẹ́ díẹ̀, ká wá súnmọ́ èyí tó ṣẹ̀ṣẹlẹ̀ of recent. Davido.
Ah, ìyẹn ò tí ì ju bí oṣù kan lọ́ntì.
Bẹ́ẹ̀ ni, ọmọ bàbá olówó, ẹ̀gbọ́n dádì ẹ̀, Àbúrò dádì ẹ̀, sorry.
àbúrò dádì ẹ̀. Ní governor.
Governor. Ṣẹ́fẹ́ sọ fún mi pé Davido ò ní owó fúnra rẹ̀ lọ ní ọwọ́ rẹ̀ gan tó ti fi ṣe gbogbo wedding wọn is just under 2 weeks lọ́ fi announce ẹ̀ pé okay, fine, àwọn ti decide láàrin àwọn méjì, àwọn fẹ́ ṣe wedding. Wọ́n dẹ̀ ṣe wedding, wọ́n dẹ̀ announce date, that's all.
Afẹ́ ṣe wedding jọ́ 15.
That is it.
Jọ́ 15 yẹn náà sì ni.
Níjẹ́ yẹn náà dẹ̀ ni. Alájì, àwọn èèyàn tún donate nínú kòsíkòsí.
Kódà dọ́là ni wọ́n ń ná lójú.
Wọ́n tún dọ́là ni torí kọ́ yìí wọn ò fẹ́ wà láyé EFCC.
Wọ́n ní kọ́ bá di pé àbá náírà dọ́là sẹ́yìn lẹ́ni dọ́là.
Ẹ̀yin sàkọlẹ̀ ní dọ́là.
ẹ lọ pé báyìí wà kó wá bí dọ́là lọ.
Bẹ́ẹ̀ ni. Ibo ni wọ́n fi ọpọlọ sí lórí ìyẹn? Torí àwọn kan tún máa sọ wọn ní ẹ kò tálì, ó lè má tálì lọ́dọ̀ tiyín, but ẹni tó bá ní ọpọlọ, tó bá ní làákàyè, Ó jọra wọn.
àmọ̀ kó jọra wọn. Ó jọra wọn.
Káwá wá sọ́dọ̀ ti bàbá Mohbad, àwọn tó ní wọ́n fi tó ń fi òkú ọmọ ẹ̀ pawó. Aláàjì, mi ò lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tó ṣe bàbá Mohbad máa ṣe wọ́n o.
mo ní lẹ́sùn tó ṣe autopsy ṣe wá
Mi ò ń ìpè kọ́, Aláàjì, ẹ má wo.
ìyẹn Pé fẹ́ni tó bá sọ pé wọ́n fi ń pawó.
Bẹ́ẹ̀ni tó sọ bẹ́ẹ̀ ni O fún pé fi ń pawó, tó bá ṣẹlẹ̀ sí Tí wọ́n bá na owó sí i, lágbára Ọlọ́run kò ní rọ́wọ́ fi gbà á.
Tàbí tó bá tiẹ̀ gbàdúrà kó mọ̀ ọ́ gbà á.
Nǹkan tí ṣe Owó ìbànújẹ́ ni, Alhaji, but Alhaji, tó bá tó stage kan, èèyàn máa gbà fọlọ́hún.
Torí owó ìbànújẹ́ ni.
Alhaji, ẹ wá imagine pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, bóyá bàbá Mohbad ní, "Ah, ẹ má fún mi kankan kìíní kan kìíní kan." At the end of the day, egbèrègbè egbèrègbè, àwa rí pé bàbá Mohbad ò máa rówó tó máa fi jẹun kìíní kan kìíní kan. Ṣé wọ́n lè padà wá kọ́ wá béèrè owó lọ́wọ́ anybody?
Ah, ah, owó kí náà tiẹ̀ máa pè é, owó kí náà máa pè
So ẹ wá imagine pé àwọn èèyàn wá ń ṣàánú wọn wípé should in case tí irú case yìí tó bá lọ́nsìn, ẹ bá jẹ́ ká purọ́ tọrọ àwọn gbogbo àwọn tá à ń fight fún wọn lóòótọ́, àwa kan sì lè ní lọ́kàn pé okay, fine, baba Mohbad àti understanding pé nǹkan ti lọ kíníkan kíníkan, ẹni tó yẹ kó máa ṣàánú wọn ló ti lọ. The little táwọn náà bá ní a lè máa ṣe ń gbà yẹn, but kò ní dàbí ìsìn yìí mọ́.
Kò ní dàbí.
Kò lè dàbí ìsìn yìí mọ́.
Ẹ máa pẹ́rẹ́ tẹ́ máa fọ̀rọ̀ yẹn wé, ó ní ọmọ tó bí ẹ̀ bá kú.
Tó bí ẹ̀ bá kú.
Ọjọ́ tó bí ẹ̀ kú, ẹ̀ máa dúró yẹn tí máa ń promise ẹ̀ tí wọ́n á sọ pé à Máa ṣe bí bàbá, máa Tẹ́ bá rí 100 tán promise.
Tó máa promise èèyàn. Máa ṣe bí bàbá. Máa ṣe bí ìyá, má worry. Tẹ́ bá rí, tẹ́ bá rí, tẹ́ bá rí. Tẹ́ bá rí méjì.
Tọmọ kó tó rí èèyàn méjì, Kó tó rí èèyàn méjì tá máa wẹ̀yìn wò èèyàn méjì.
Alájì.
Àfi kóbi ti àfi nǹkan tá a máa rí ọjà ẹlẹ́ fúnra rẹ̀.
Ṣé wá rírọ àwọn èèyàn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn, ara ló ń ta wọ́n torí wọn ò ríru opportunity yẹn. Òun ni mo ṣe gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kí n tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ṣẹlẹ̀ sí wọn. Ká wá wò bóyá irú owó yẹn, ìdùnnú ni bàbá Mohbad fi ń gba owó yẹn wá bí lọ́dún tiwọn. Aláàjì, torí táwọn ẹlòmíì bá ń sọ̀rọ̀, wọn á kàn máa sọ̀rọ̀ bí ẹni pé wọn ò ní làákàyè, wọn àyè wọn ò ń ronú kó tó sọ̀rọ̀. And at the end of the day, ṣe rí àwọn people yìí, wọ́n kàn máa fẹ́ cause problem. Wọ́n fẹ́ cause problem in the sense that kọ́kọ́ lè bá sọ pé wọ́n distract attention. Bàbá Mohbad lèmi bá lọ́rọ̀. Kọ́ try kọ́ máa wariwo ọjà o.
Kọ́ máa wàríwọ̀ ọjà.
Kọ́ máa wariwo ọjà. Torí gbogbo ibi tó ń lọ, gbogbo ẹ wọ́n lọ ṣọ́tọ́sì, wọ́n lọ ṣe kinní kan, ṣókùtà ló fẹ́ fi ṣe.
Ẹ̀yin ará ilé, à ń bọ̀ àsọ̀dọ̀ yín láìpẹ́.
At the end of the day, tí wọ́n bá wá ṣe gbogbo kinní ìtàn, gbogbo owó tí wọ́n ná, gbogbo owó tí wọ́n ná, báwo lọ ṣe fẹ́ gain ẹ̀ padà? Àwọn èèyàn tó jẹ́jẹ́ wípé wọ́n decide lọ́kàn tiwọn o, wọ́n dẹ̀ ń wò pé okay, fine, á ti mọ̀ wípé owó lọ́ fi ń ṣe kinní, ẹ jẹ́ ká tú káwa náà ká try ká fún wọn ní nǹkan. Ìyẹn wá ń sọ wípé bóyá ń fi òkú ọmọ wọn, wọ́n fi ń pawó. Wọ́n ò fi òkú ọmọ wọn, wọn pé Pawó.
Kò ṣe pé fi ń pawó.
Òun ni mo yẹ sọ pé màá bá bàbá Mohbad sọ̀rọ̀ wípé kó má wo ariwo ọjà, torí tó bá pẹ́ bó pẹ́ bóyá tí wọn ò bá get the little tí wọ́n lè get ń sìn. Èmi kàn ń sọ gẹ́gẹ́ bí bó ṣe rí lọ́dọ̀ tèmi o.
Ẹ tiẹ̀ ti wá parí ọ̀rọ̀ náà, ẹ ní owó tí bàbá òun gan tiẹ̀ rí, ṣé bó ti níbi tó wó ń lọ?
Tó wọ́n ń lọ.
Ṣé àmọ́ sí pé wọ́n ń fún lówó kọ́ máa fi raṣọ àti bàtà ni?
Bàtà ní.
Ok, ẹ̀ẹ̀mẹ́ta làwọn fans wa ń bí ti donate owó bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ sọ pé reason tá a ṣe kí n fẹ́ announce ẹ̀, ẹlòmíì àti bàbá wọn fojú pin.
That is it.
Pé iye báyìí nǹkan báyìí lọ́yẹ̀kọ́ rà, ọ̀yẹ̀kọ́ rà nǹkan báyìí. Bí wọ́n ṣe ń fún bàbá Mohbad lówó ń bí.
Lówó náà ń jáde.
Ǹjẹ́ ẹ mọ̀ pé owó ẹyọ kan péré òun náà ni mo rí pé ó dàbí pocket money táwọn fans wa fún wọn. Òun náà ni first one táwọn kọ́ announce. Torí yẹn òṣòwò ó pọ̀ náà o, but kò ń ṣe tó pọ̀ jù. But owó ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta Ó ti níbi tó ń lọ.
ó ti níbi tó lọ. Ṣé lọ́ọ̀yà la fẹ́ sọ ni?
Àbí gbogbo wàhálà Ṣé lọ́ọ̀yà tàdá kọ́ la fẹ́ sọ ni, àbí gbà tí Sam tó wá join?
Ṣé tí wọ́n sọ wàhálà autopsy? Tó tún wá join. Ṣọ́fẹ̀ ní gbogbo àwọn nǹkan tá à ń rí yìí ni ọ̀fẹ́ kọ́.
Ẹ̀yin yẹn wa, a máa wá sọ̀rọ̀ yín láìpẹ́ yìí láti jẹ́ pé kájọ jíròrò lórí ẹ̀. Kájọ jíròrò.
Alájì, àwọn èèyàn yìí ṣẹ́rí, wọ́n kàn fẹ́ fa distraction fún bàbá Mohbad ló jẹ́ kémi máa sọ yìí pé
Mo rí pé ẹ̀rẹ̀ tí bá ń sọ̀rọ̀ pé wọ́n gbọ́dọ̀ gba distraction yẹn láàyè.
wọ́n gbọ́dọ̀ gba distraction yẹn láàyè. Bàbá Mohbad, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ, bàbá Mohbad, ẹ máa ṣọkan akin, ẹ try láti ṣọkan akin. Mohbad ti kú, justice là ń jà fún, everybody ló ń jà fún justice, and gbogbo àwọn tó dẹ̀ ń jà fún justice, they are all, gbogbo àwọn tí wọ́n fẹ́ kí òótọ́ ọ̀rọ̀ kó jáde, they are all behind you.
N tí wọ́n dẹ̀ wò wípé wọ́n lè fi support yín lọ́ fi support yín yẹn, but ẹ bá decide wípé ẹ ní gbà bàbá Mohbad nígbà tẹ bá máa ní ìdówó, ẹ má jẹ́ kó lọ dàbí ìgbà tó yẹ pé ìgbà yẹn ẹ wá ní rí ẹni tó máa help.
Hello.
Hello mọ́mì wa, mọ́mì wa, ẹ káàbọ̀.
Hello. Báwo ṣe wà? Ọkùnrin ṣáláfíà lẹ́wà.
Alájà Bùnmi láti Amẹ́ríkà, ìyá àwọn ìwé, mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìyéwèé
Ìyá ìwé àwa nìyẹn o. Ẹ̀lẹ́ àwa nìyẹn o.
Ẹ ṣeun mọ̀.
Káàsán. Ṣáláfíà lẹ́wà.
Àdúpẹ́ mà.
àwọn wa nìyẹn bàbá.
Ọjọ́ mẹ́ta ṣé dáadáa lẹ́dẹ́ mo ti pèrè yín lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣeun mọ́mì, àdúpẹ́ mà. Yes ma.
Ayé bọ̀bọ̀ Jíde Bàjẹ́ ọmọ onílé abúlé ṣòwò.
DJ Babsi.
Yes ma.
Ọmọ onílé abúlé ṣòwò.
Ẹ mọ̀ ralẹ̀ DJ Babsi o, mọ́mì, ẹ mọ̀ ralẹ̀ yẹn o.
Wọ́n tẹ̀ tún ti fún mi lẹ̀ mí.
Mo tiẹ̀ tún ti fún bí Jíde Bàjẹ́ nílẹ̀ yìí ò sẹ́yìn ò sí lórí ètò àkọ́kọ́.
Ah, ah, ó parí, ó parí.
Ní kí lórúkọ ẹ ní London ní Jíde Bàjẹ́ àwọn ọlọ́yọ̀ kó gbogbo lẹ̀ train station kíkẹ́ kọ́ńdì ní London, kwédì àbí kọ́ńdì ní London.
Kọ́dìn bẹ́ẹ̀ ni.
Mo ti ní kọ́ wà mo ti sọ pé kí Jíde Bàjẹ́ kọ́ pé grandma, kọ́ pé grandma UK, grandma UK.
Ah,
Mo ti pé, mo sọ fún wọn kọ́ pé grandma ní gbogbo òwe yẹn lọ́wọ́.
ah,
Bẹ́ẹ̀ ni.
Grandma bá wọn yanjú gbogbo ẹ̀. Àwọn àti grandma náà jọba yanjú yẹn.
ìyé ìwé gbígbẹ gbígbẹ kẹfẹ kóyà jẹ DJ Babs J London ní o.
Ẹ rí pé Biden ibi tó ṣe kinní dé tìtorí ẹ̀ kò lè lọ ẹlẹ́ẹ̀kejì torí owó tó jẹ náà ni, torí gbèsè
Biden kí ni? Biden kí ni?
Àwọn ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀, gbèsè wo ló jẹ?
ni.
Ẹ má lè rí mi ní ẹ níra rẹ̀ l'Amẹ́ríkà mọ̀ tó bá ti ẹ ti kàn mí léèwọ̀n ẹ̀ rà l'Amẹ́ríkà mọ̀. Ilẹ̀ London ní kí ẹ máa lọ rà ẹ̀ rà l'Amẹ́ríkà mọ̀.
Èjì àmọ̀ pé DJ Babs J àfìgbà tí wọ́n gbó tí wọ́n sì kọ́ gbowó mọ́mi wá.
Ọkọ̀ gbowó.
Wọ́n gbó nígbà wọ́n gbó, wọ́n sì wọ́n gbó, wọ́n gbó bí ajá.
Ẹ̀ wọ́n bá gbowó.
Wọ́n ti DJ Babs J ti gbó lé ní ẹ̀ tí ìwọ orí ètò gbà yẹn, wọ́n ti gbó darí bí ajá lórí ètò yìí,
Allahu Akbar.
ṣùgbọ́n wọ́n gbowó ẹ̀.
Ọlọ́run ṣàánú. Wọ́n gbowó gbogbo yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run ṣàánú wa. Àdúrà wa gbà.
Àmì o.
Àmín. Ẹ bá wa dá sí tò mà.
Ìyá ìwé ń kọ́, ìyá wa ń kọ́ bẹ́ẹ̀ o.
Wọ́n ń gbọ́.
Àti gbogbo ilé o.
Yes ma.
Yes ma.
Mo kí gbogbo ẹbí tí ó ṣe ojú o.
Yes ma.
Yes ma.
Ẹ jọ̀ọ́ tọrọ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo àfojú sunkún ọmọ.
Àmì.
Àní rí dààmú lágbára Ọlọ́run.
Àmì àṣẹ.
Àmín.
Àní fi ọwọ́ wa gbé àwọn ọmọ wa ṣe pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àmì. Àmì.
Ọmọ tó máa sin wá kò ní kú lójú wa pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àmì.
Because àwọn tó ń sọ ìsọkúsọ nípa ọ̀rọ̀ bàbá Mohbad, ẹni káwọn náà gbàdúrà irú ẹ̀, káwọn náà fẹ́ kí irú ẹ̀ ṣàwọn, káwọn náà lè máa fi irú ẹ̀ gba owó, wọ́n lè máa fi kọ̀lẹ́ẹ̀tì owó.
Mhm. Ẹ̀hẹ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ káwọn èèyàn ní làákàyè, báwo làwa èèyàn ṣe burú bẹ́ẹ̀ yẹn?
Mhm.
Báwo ni àwa èèyàn? Ẹ má ẹ jẹ́ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ bá ń gbóhùn àwọn ọmọ ẹni iṣẹ́ mu ẹ má
Yes ma, bẹ́ẹ̀ ni mà.
báwo làwọn èèyàn ṣe ń ronú? Èmi ò mọ̀ bí àwọn èèyàn ṣe ń ronú. Torí pé ọ̀rọ̀ àwọn èèyàn wa, àgàgà wa, àwa dúdú alára dúdú yìí náà ni.
Mm.
Àgàgà wa Yorùbá wa yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò ṣàánú fún gbogbo. Ta ló gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Oyún iṣẹ́ gan pàápàá mọ̀ bó ṣe ń rí lára. Ká tó sọ pé ọmọ tó dàgbà.
Bẹ́ẹ̀ni. Mm.
Ṣé inú bàbá, ṣé dúdú inú bàbá Mohbad ni káwọn èèyàn máa kọ̀lẹ́tì owó fún ni? Àbí kọ́ máa dáwó fún jẹ?
Mm.
Ìgbà tó ń ṣiṣẹ́ kápẹ́ńtẹ̀ jẹ́jẹ́ ara ẹ̀, kò tọrọ owó lọ́wọ́ anybody náà, ó ń jẹun, ó ń fàìn pẹ̀lú àwọn ọmọ ẹ̀, pẹ̀lú gbogbo ìyá, pẹ̀lú ìyàwó ẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀. Ṣé bí nǹkan tó dé lórí kó wá mọ̀ òun? Nǹkan tó dé ní kó wá mọ̀ òun. Káwọn èèyàn wa kó ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Kó máa tọrọ ẹ̀, kó ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ, kó dẹ̀ máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Hmm.
Because
Hmm.
Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni o.
Hmm. Ẹ̀dẹ́ ni.
Ẹ̀dẹ́ ni.
Ọlọ́run má fi wá dára tí yóò wù wá o.
Àmín, àmín,
Àmì.
Gbogbo tó bá wọn náà kó fi wá dára, kó má fi wá dára tí ó pa wá lẹ́kún, kó dẹ̀ má fi wá dára tí a fẹ́. Ó ṣàánú wa.
Bẹ́ẹ̀ni. Àmì.
àmín.
Káwọn èèyàn ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ.
Kan ṣọ́ra.
Kó ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ.
Ó ṣọ́ra.
Kó ṣọ́ ahọ́n wọn, ahọ́n yìí kó ṣọ́, kó ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò ní nǹkan tèmi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Hmm.
Ó máa
Ẹ ṣé
Ọ̀rọ̀ lọ́rọ̀
ṣe
gan mà
kọ́
bàbá bàbá náà
yéwe.
lọ́ mọ́ fọ̀rọ̀ lọ́rọ̀ gbá wa lẹ́nu.
ní. Bẹ́ẹ̀ nígbà tí màmá mi wà láyé, màmá mi á sọ pé gbogbo ọ̀rọ̀ tí ò bá mọ̀ díẹ̀ má dà tó bá dẹ̀ máa dá sọ pé kí Ọlọ́run ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún ẹ kó tó sọ ọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe tí ẹni kò ṣojú ẹ. Ẹlòmíì ọ̀rọ̀ tí ò kàn, tí ò kàn lọ́wọ́, tí ò kàn lẹ́sẹ̀ á kàn máa dá sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kò ṣẹlẹ̀ sí òun. Kò sí ẹ̀dá kankan tó lè gbàdúrà rẹ̀.
Kò sí o, kò sí tó
Kò sí o, kò
Ìpè
gbàdá.
sí, kò sí.
kó òun gbóyún gan pàápàá pé kí oyún yẹn kó ṣẹ́, kò sẹ́ni tó gbàdúrà rẹ̀.
Talkless ọmọ tó ti dá, ọmọ tó ti níyàwó, tó ti tó níyàwó lé pẹ̀lú èmi ló wọ̀ pé kò níyàwó. Talkless ọmọ tó ti tó níyàwó lé.
Ẹ ṣé.
Káwọn èèyàn ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ sísọ.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mọ́mí wa.
Àdúrà ṣe nìkan ni fún wọn. Ọlọ́run á dẹ̀ bá túbọ̀ fún bàbá Mohbad ní sùúrù tó lágbára, sùúrù tó lóore inú.
Àmín mà. Àmín mà.
Ọlọ́run á bá fún wọn lálàáfíà, á ṣàánú àwa náà. Justice yá máa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Justice for Mohbad, justice for all.
Àmín. Ẹ ṣé mọ́mí o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà.
Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún tíyà o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello mọ́mí wa, ẹ káàsán lọ́dọ̀ yín o, ìrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa.
Ẹ káàtán Aláàjì, ẹ kálẹ́ lọ́dọ̀ yín.
Ẹ ṣeun.
Àárọ̀. Ẹ jọ̀ọ́, má ṣe wá lè ṣe o. Mo ti rẹ́rìn, mo fẹ́ forí gbá tébù.
Ah, DJ Babs yín mà ní o, wọ́n bá ń gbó torí owó àfùgbọ́n gbowó. Ǹjẹ́ ìpè DJ Babs gbowó wà láìtàláì, wọ́n gbó, wọ́n kọ, wọ́n sì gbowó ẹ̀.
Ẹ bàbá mi, ó bá wọn wá responsibility mi.
Ẹ wò, ẹ ṣàánú, ẹ bá mi sọ fún wọn kọ́ ṣàánú mi.
Irọ́ Ẹ mọ̀ dán lóhùn mọ́ nígbà gbowó, nígbà DJ Babs gbowó tán, wọ́n wá ní ẹ mọ̀ dán lóhùn. Next week báyìí, ẹ mọ̀ ìní, ẹ mọ̀ fò bí ẹṣin ni.
Aláàjì, torí ọ.
Ó tiẹ̀ dá.
Ẹ mọ̀ fò bí ẹṣin.
Mẹ́ta dá gbogbo studio rú.
Ẹ má nìkan mo nílẹ̀ gbó. Ẹ má ní kó wọn lọ́wọ́ àwọn tó ń talẹ̀ fún.
Wọ́n ní gbogbo ọ̀nà, wọ́n ní gbogbo ọ̀nà láti fẹ́ máa pawó wọlé.
Ẹ mi ìfẹ́ máa bèrè urgent 2K ní mọ́mí wa.
Ẹ̀wẹ́ kò tó yẹn. Jídé bàtẹ́ tẹ wá sọ yẹn ni mo kàn tiẹ̀ wá wò láàrin ètò ńgbà tẹ́nìkan pè wọlé pé nítorí pé kò sanwó yín, ìyẹn bàbá wa ń bì báyìí. Ẹ jọ, tá bá nírú bàbá yìí, kì í ṣe tẹnu, kì í ṣe tètè bọ̀lẹ̀. Irú ẹ̀ la máa gbàdúrà pé ká máa rí. Ẹ má worry, ẹ ń rówó yín gbà.
Ah, ok ma.
Á bá sọ̀rọ̀.
Kò sí wàhálà mà.
Yín bóyá certified check instead of tẹ máa fi wá yẹn, ó lè rí èèyàn wá gan pàápàá.
Ok ma.
Ṣó ti yé yín?
Yes ma.
Ẹ lọ fọkàn balẹ̀, ẹ má worry.
Ẹ ṣé gan ma.
Aláàjì, ẹ ṣe, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes ma.
Ẹ ṣe rí tí wọ́n fẹ́ sọ ní nǹkan ẹgbẹ́ wa láyé alẹ́ yìí ni pé ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri.
Ẹ bá wa dá sí
A ti sọ lórí ètò yìí pé àìrọ́rọ̀ sọ ní gbogbo nǹkan sọ jáde. Ọ̀rọ̀ tí ò kì í ṣọ̀rọ̀ pé bàbá Mohbad wọn tọ́psì ó fi ń mèkó. Bí ẹni tó pè ṣáájú àtàwọn tó ti pè wọlé ṣe sọ wípé tó bá tọrọ owó ẹ̀ kan fi tọrọ. Ìdí ni pé ìgbà tí bàbá Mohbad máa ń jìyà, kò má jáde kó wá. Ìgbà tó yẹ kó jáde síta pé bí ń pòun mà nìyẹn, kò mà wá béèrè pé ká dáwó fóun. Because ó believe ni pé gbogbo ohun tó ń lọ lòun nìkan kọ́ lè bí ń pa. Ìgbà tí ọ̀rọ̀ Mohbad dẹ̀ ṣẹlẹ̀, tẹ bá wo, tá bá follow history, kì í ṣe wípé bàbá Mohbad ló ṣàdédé jáde. Ìgbà táwọn èèyàn rí ọ̀nà ikú tó pa Mohbad la máa fi gbéra fún justice. A dẹ̀ mọ̀ wípé láti gba justice, ọ̀nà tá a máa rìn máa pọ̀. Àwa tá a dẹ̀ ń jẹ́ agbátẹrù wọn tí Mohbad ti kọ nínú orin pé ìgbà iná máa mọ̀ pé òun ní family, ẹni tó ń fohùn ẹ̀jà, ẹni tó ń lo data, àwọn tó ń dáwó. Resources máa ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé wọ́n rò pé owó nìkan ni resources? Ẹni tí ò dáwó gan, ẹ mọ nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀. Charles, wọ́n sọ yìí, ẹ mọ nǹkan tó ẹ gbọ́ nǹkan tí Dr. Olúnlọ́yọ̀ sọ náà, Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ gbọ́ nǹkan tó sọ pé personal money àwọn ti fi ṣe investigation, táwọn dẹ̀ ti submit. Ta ni kó lọ ro tiẹ̀ fún? So táwọn èèyàn bá dìde tán, bá ní tàbá rí justice gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní compensate irú Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, àbí táwọn ẹbí family QH Radio tàbá ní ohun àrà kọ́ la fẹ́ ṣe fún iléeṣẹ́ wa, ta ló fẹ́ kí wa kú iṣẹ́?
Bẹ́ẹ̀ ni ma.
Ta ló rán wa ń ṣẹ́? Àwa la ránra wa because a mọ̀ pé ń tá a gbé dání, òtítọ́ là ń jà fún. Ọjọ́ iwájú olúkálùkù dẹ̀ là ń jà fún. Ọjọ́ iwájú Nàìjíríà as a whole, lọ́mọdé, lágbà, lárúgbó, lọ́kùnrin, lóbìnrin. Gbogbo èyí kan sọ ni àmọ́ ni tí ò wá rẹran. Aláàjì, community nílùú táwa wà yìí, ìjọba gan wọ́n ń dáwọ́ fún ìjọba. Máa fún yín sample.
Àsìkò political dispensation la wà báyìí. Ẹ lọ sí party, àwọn party méjèèjì, àwọn tó jẹ́ front runner, wọ́n ń béèrè donation, wọn ò máa kú. Kì í máa ṣe bá ìdáṣẹlẹ̀ sí wọn. Wọ́n tá a dẹ̀ ń sọ tó ń wà ní party méjèèjì, kì í ṣe àwọn olùṣèyàn ló wà ń bẹ̀. Báwọn kan ṣe wà ní top echelon làwọn kan wà ní ìsàlẹ̀ pàápàá. Tẹ́lẹ̀ mi ò tiẹ̀ rówó jẹun síbẹ̀, ó ń tẹ̀lé wọn. Tó bá ní nǹkan kan dé, ohun tó bá ní lágbára, àwọn tó bá lè fowó lẹ̀, wọ́n á fowó lẹ̀. Ẹ lọ wo ìgbà tó ń declare Kamala Harris lẹ́nu Saturday, láàrin 24 hours, àwọn tó ń dáwó, àwọn tí wọn ò dáwó, ẹ lọ wo number of volunteers tó jáde. Ṣẹ́rẹ́ àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní shallow brain, because náà bá ní shallow brain, ẹ máa sọ wípé ọmọ ọ̀yàn ṣaláìsí, ẹ tiẹ̀ ní sympathy fún bó ti wulẹ̀ kó mọ.
Òyìnbó yẹn nìyẹn.
Ìgbà tí bàbá yóò jáde tí ó sọ̀rọ̀ initially, à ń gba wípé "Ah, bàbá ìdẹ mọ́rúkú tó pọ̀ mọ́ yẹn dẹ̀ nìkan lọ sí." But ìgbà tí bàbá yẹn tó come out of his shock, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tá à ń rò tọ̀rọ̀ ara abiyamọ tá everybody á dìde. Ẹni tó jẹ́ pé òun ẹ̀ ló lè lò, kí ni kí Bukky Jesse sọ? Kí ni kò sọ? Ta ló fẹ́ san yín lẹ́? Ta ló fẹ́ san QH Radio lẹ́sàn? Mo sọ gbogbo ohun tá à ń ṣe, Ọlọ́run nìkan ló bẹ lẹ́sàn ló lè san fún wa, because kò sí iye tá a lè gbé sílẹ̀. We are more than any material valuable thing. Ta ló máa place value lórí human being? Ẹ̀mí tẹ̀ mọ́ bó ṣe wáyé, tẹ̀ wá sọ pé ẹ fẹ́ mú lọ. So wọn kì í gbó life human being is ẹ tí ẹ lè quantify ẹ pé báyìí lè fẹ́ place lé lórí, torí pé nǹkan lẹ dónítàn. Ẹ dẹ̀ mọ àrà tọ́lọ́run fẹ́ fonítàn dá tó bá wà láyé, tó bá lọ́gun àrà tó máa fi dá, because ó ti fi àwọn kan sílẹ̀, àwọn ọ̀run ẹ̀yìn ẹ̀ mọ àrà tó máa fi wọ́n dá, orúkọ yẹn ò ní parun. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé bàbá Mohbad wọ́n fi tó ṣẹlẹ̀, wọ́n fi ń gbowó, a lè sọ pé wọn ò mọ ohun tó ń ṣe, wọn ò sọ pé wọn ò gbọ́n àbí pé wọn ò mọ̀ kan. Àwọn tó mọ̀ mọ̀, àwọn tí ó dẹ̀ mọ̀, kán go back, kán lọ follow history, kán lọ follow Genesis ọ̀rọ̀ Mohbad, because community à ń dáwó ládùúgbò tá a wà pé a fẹ́ ṣe nǹkan àrí nǹkan, kò necessary pé kéèyàn kú kán tó dáwó fún wọn. Tá a bá rí nǹkan àtàtà, ohun tí QH Radio ń ṣe, wọ́n sì ń bá abálájì pé ṣé tí Mohbad lẹ́rí lẹ́ ń sọ, ṣebí Mohbad kú, àdẹ̀ ní hidden place, because à ń fẹ̀mí ìmoore hàn lórí platform yìí ni. Wọ́n ní ní kẹ́ni ṣe mí, so wọ́n á tún dé lọ́la, wọn ní àmọ́ ṣé mọ̀ fáwọn ọlẹ́kọ́kọ́ sọ pé wọ́n ní ẹ tó bá fẹ́ràn yín, àwọn èèyàn ti wá ṣò pé yes, lákọlà wá wà.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin gbogbo ẹ̀yin yẹn ti fi hàn wá pé
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n á tún wá padà wá.
wọ́n máa tọra wọn jẹ.
Wọ́n á tún wá padà wá, ṣé wọ́n máa bẹ̀rẹ̀ látòrí great grandma wa? No, Alhaji, níbo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀?
Àbí.
Gbogbo ẹ̀dá tó bá ti ń banújẹ́ sí nǹkan ayọ̀ níbi tó bá gbé ti ń ṣe nǹkan ayọ̀, whether directly or indirectly, ẹ lọ wọlé ayé wọn.
Ayé wọn ò kì í dá, kò dẹ̀ ní kò kì í nítumọ̀.
Wọ́n check their life. Exactly, ẹ lọ wò ó, because àwọn tó ń ṣe nǹkan yìí, àwọn tá a dúró tá a support bàbá Mohbad, à ń ṣe voluntarily ni láti inú ọkàn ti wá.
Bẹ́ẹ̀ ni. Kò ń ṣe by Kò ń ṣe by force.
Wọn ò force ẹnìkan kan. Bukky Jesse máa ń sọ̀rọ̀, á ní bàbá Mohbad ràn wá ń ṣe. Ẹ Mohbad gan tó sọ̀rọ̀, mi ò rò pé ó lóye wípé tọ́rọ̀ ìbá ṣẹlẹ̀, magnitude bẹ́ẹ̀ bó ṣe máa rí nìyí, but Ọlọ́run ló ń gbóhùn ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń gbọ́n sọ kò yé. Ọlọ́run tó jẹ́ arínúróde olùmọ̀ràn ọkàn ni, ọba tó lè pa nígbà tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí nígbà tẹ́nìkan ò lè pa. Ẹ wá ní bàbá yẹn fi wọn gbowó, owó wo ló fi ń pa? Ìgbà tẹ́bi ń pa tó yẹ kó tiẹ̀ jáde, kò máa jáde. Ìgbà tọ́mọ kú gan, ó mà láì lò mà ní. Ìgbà tí ìyá Mohbad jáde pé ẹ̀yin abiyamọ ẹgbàá ṣèbí ńgbà ní abẹ̀rẹ̀ sí lọ túdìí ọ̀rọ̀ náà, wo bọ́n ṣe bẹ́rì ọmọ ẹ̀ pé kọ́rọ́ ẹ̀ sínú casket. Ẹ ṣe ṣé wọ́n ṣe ilé ayé báyìí? Ẹ wá ní ń fọmọ ẹ̀ pamọ́. Ẹ káwọn náà jókòó, tó bá tọrọ rú ẹ̀ kán ní kán wá dáwó fáwọn. Ẹ ti ṣe àpàlà yẹn, ti ṣe ọ̀pọ̀lọpọ̀ example, Jídé Babs.
Yes ma.
Àwọn tó tiẹ̀ tọ́lọ́hún kẹ́, wọ́n dáwó fún wọn.
Ọwọ́ nìkan náà rí tán dá. Bukky Jesse ń sọ pé bá kú last breath, òun ready láti fi give ẹ̀. So ẹ jọ, ẹ sọ fún mi o, ṣọwọ́ lè quantify yẹn?
Never.
Àbẹ́yìn tó jẹ́ pé ń tẹ́ ẹ gbé dání, ọ̀rọ̀ Mohbad yìí ṣáà ni, ṣé àrọ́rọ̀ míì tó ń lọ ni?
Àbí tó pọ̀ rẹpẹtẹ.
Ṣé ọ̀rọ̀ protest ò sí níbẹ̀ tá a lè discuss ni?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Dangote ò sí níbẹ̀ ni?
Dáadáa.
Ọ̀rọ̀ ihun tó ń lọ lọ́jà, iye tó ń ta nǹkan láàrin ọ̀sẹ̀ kan, láàrin 24 hours, àwọn bí prices of commodity bó ṣe ń increase ni, ṣé àwọn èèyàn ò sí níbẹ̀ tá a lè discuss ni?
Ìyẹn kan ti tó lọ́tọ̀. Bẹ́ẹ̀ni mà.
Ṣé àgbàgbé pẹ̀ ni? Àgbàgbé.
Àgbàgbé.
Àníbọ̀ tí lè ta gbé dání yìí, ohun tó ń tì wá ló ń tì wá, ló ń propel wa.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri, because wọn ò rọ̀rọ̀ sọ náà fi ń sọ gbogbo ìsọkúsọ tó ń sọ. Àwọn ìjọba wa tó dẹ̀ yẹ kó rise up to the occasion, tó jẹ́ pé tó bá handle case mo sọ lánàá, àwọn ló yẹ kó jẹ́ state prosecutor fún Mohbad.
Bẹ́ẹ̀ni.
If they have done that, tá a bá tiẹ̀ máa dá sí i níwọ̀nba ni, but nítorí wípé a ti rí àti táwọn ìjọba wa ń pé ó dà pé wọ́n fẹ́ kọtí òsì tí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lára abiyamọ fi ń ta àwọn èèyàn pé ah, kàkà kílẹ̀ ṣá, kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni.
Ilé àṣà o.
Ibi tó bá gbà, and people are not giving up and they will not give up soon.
You sure?
And history will talk about Mohbad.
Amen.
Kí Oṣojo Alhaji ẹ lọ kọ́lẹ̀, kí Oṣojo a máa kọ̀wé lórí ọ̀rọ̀ Mohbad. Ìwé tá a máa kọ yẹn, a máa publish ẹ̀, a máa fi raise fund fún kí Oṣojo ni. A ní tọrọ owó ẹ̀, kò tá máa gbàdúrà pé in memory of Mohbad, a máa ní foundation fún lórúkọ kí Oṣojo.
Àmín.
So kọ́ lọ bẹ̀rẹ̀, kọ́ lọ mọ bí wọ́n ti máa sọ pé wọ́n fi Mohbad, wọ́n fi ń powó.
Àbí ẹ ṣe mọ́.
Ṣó ti yẹ yín? So ẹ jẹ́ kọ́ máa wí bẹ́ẹ̀ kiri, Alhaji. Ohun táwọn àgbédání nìkan máa follow.
Orin wọn ni o.
Wọn ní iṣẹ́ tó fẹ́ ṣe, wọn ní iṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn.
Wọn ò níṣẹ́ tó fẹ́ ṣe, wọ́n kàn fẹ́ máa gbọ́n ta fẹ́ sọ ni. Wọ́n ń divert attention wa sí àwọn serious matter, àwọn nǹkan tó yẹ ká focus lé lórí, ká máa fàdúrà àwọn autopsy yẹn, pé gbogbo àwọn tó ń nípa nínú ẹ̀ tó ń ṣe kọ́lọ̀ kó bá gbé wọn lọ́wọ́ sókè.
Àmín.
Kárẹ́sì ayọ̀gbà ọ̀rọ̀ tí wọ́n yẹn ni, àmọ́ ni tí ò wá rẹrùn, ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣe gan mọ́mì.
Ẹ ṣeun mọ́mì wa, ẹ ṣe mọ̀.
Yes, ma. Ẹ mọ́mì tẹ̀ tí wọ́n ti rán mi létí orin tí mo fẹ́ kọ.
Ẹ fẹ́ kọrin.
Ah, orin tí mo ní mo fẹ́ kọ tẹ́lẹ̀. Wọ́n ní pé wọ́n ti jẹ́ ká máa mọ̀ wípé orin yín ni o, ẹ máa kọ́ lọ.
Àmọ́ Àmọ́ kò sówó lẹ̀ fún.
Àkótó sówó ẹ
Ẹ ló máa yèyé ọ̀kìn wa.
Ẹ jẹ́ tètè adákẹ́.
Mọ́mì wa.
Àwa ni ẹ.
Mọ́mì wa, yèyé ọ̀kìn wa.
Yèyé ọ̀kín one.
Alájì.
Ma.
Alájì, Ọlọ́run rí nọ́mbà lẹ́yìn o.
Ọlọ́run rí o.
Mọ́mì kí mo ṣe.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe ẹni kan gbó bí ajá.
Ẹni bọ́ ṣe ṣe ọ̀rẹ́ Biden.
Girama, ọmọ yín tó gbogbo owó tó gbó tó tún gbowó.
Ẹni bọ́ ṣe ṣe ọ̀rẹ́ Biden torí owó.
Èló lówó? Èló ní cedis? Just £1. Just £1.
33 £1. Ẹni £1 lẹ́fún mi, Aláàjì.
Ah, mọ́mì, ṣé £1 ní ₦10,000 ni?
Kó tẹ̀ tó £1 gan, bí i 99 cents.
£1 ní.
Ẹ̀gbọ́n ẹ̀m kò yé mi o.
£1 ni.
Irọ́, mọ́mì, èló 10,000 náà?
£1 ní, £1.
Kò lè jẹ́ £1, £1 bó
One pound ní, Aláàjì. Ẹ sì ń jẹ mí lówó sí Kí ló dé?
Ó sì máa tó bí £5. Bẹ́ẹ̀ ni, àlè yóò tún £5, £1 bó o ní.
Ẹ sì ń jẹ mí £4 nìyẹn o.
Bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà, àlọ́mọ yín gbogbo owó, ọmọ yín gbogbo owó.
Ìgbà tẹ sọ ní náírà mo ní ẹ just ₦10,000.
Ah.
Wàhálà tẹ dé fún ọ.
Ẹ wàhálà tó fún mi o.
Mọ́mí, ẹ rántí ìjẹ́ ẹ wò má girama, ǹjẹ́ ẹ mọ̀ pé mọ́mí, ẹ wò nǹkan, 10,000 lẹ́yìn ń wò, 30 seconds péré náà fi gbó.
30 seconds mo.
Choice ni èmi kan tà láti ṣe ní ìgbà tí mo ní kòkòrò ń kó. Ẹ ṣe, Aláàjì.
Yes, ma.
Ọmọ yín gbogbo owó o.
Inú wa máa dùn ní lágbára Olúwa.
Àmín.
Ọlọ́run ní kàkúrò sínú ayé wa.
Àmín
Ẹ ṣé, God bless you. Mo kí gbogbo lékè lè ṣe pápápá. Ẹ ṣe. Ṣé o pé lẹ́ẹ̀kan gbà tí mo sọ̀rọ̀, mo sọ. Mo ní bàbá ìmọ̀lẹ̀ yí pé mi ì lè ka iye how many times ló wà nínú Bible tó sọ yí pé "I'm with you, do not fear."
Bẹ́ẹ̀ni.
Pé kọ́ má bẹ̀rù.
Kọ́ má bẹ̀rù.
Ẹ̀hẹ̀, kọ́ má bẹ̀rù. Gbogbo nǹkan kí nǹkan tó bá ti ń dà sí wọn lára, àkìtàn ni wọ́n. Wọ́n dẹ̀ ní iṣu tọwọ́ ẹni bẹ́pọ̀. Nǹkan tó dúró ní kó wá wò òun, òun ló fà á. So kó ìjọ tó Ọlọ́run kó má tiẹ̀ fi ṣe wà wò. Wọ́n bá ti ń dà sí wọn lára báyìí, ẹ jẹ́ kó máa ṣèkẹ́, kó máa gbọ́n dànù.
Kó máa gbọ́n dànù.
Wọ́n sì máa sọ jù yẹn lọ.
Àwọn tí ò ní àròjinlẹ̀, àwọn tí ò ní rí tí wọn kì í rorí, tó yẹ pé bí ìdí ìbàjẹ́ náà máa ń wà, àwọn yẹn ló máa sọ gbogbo ọ̀rọ̀ báyìí. Tó ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa sọ ẹlẹ́nu lẹ́nu wọn, ibi tó wà wọn ni kó máa gbẹ́nu lọ. Ṣe rí nǹkan tó wà níwájú tí wàá ń ṣe ojú gbogbo yẹn lọ? Nǹkan tó wà níwájú wa ni prayer. Bí mo ṣe máa ń sọ, prayer is the key ní both three religions. Prayer ni, whether you are Muslim, whether you are Christian. Àwọn Muslim kẹrì, mo ṣe like five times náà ń gbà, wọn ò kí ń miss ẹ̀ in a day, ibikíbi tán bá wà. Ṣe understand? Our Christian náà, kò sí bí tá a ti lè gbàdúrà. Then àwọn oníṣẹ̀ṣe náà, so three in one. So prayer is the key. So ẹ jẹ́ àṣẹ ká máa gbàdúrà fún bàbá ìmọ́lẹ̀ wípé gbogbo ogun tó bá ti ń gbé wá, wọ́n máa bọ́ lọ́hùn níbẹ̀. Gbogbo nǹkan tó bá ti ń jù lù wọn, wọ́n máa bọ́ lọ́hùn níbẹ̀. Ọlọ́run ló dé wọn máa ṣíwájú wọn. Ọlọ́run ó máa fi iná yí wọn ká. Agbára ayé, ogun ayé ò ní ká wọn. Wájú bẹ̀rẹ̀ justice yìí ni Ọlọ́run wá fún wọn lẹ́mìí gbogbo tá a máa fi parí ẹ̀, because kò easy táwọn náà lọ fi iná ọmọ jóra wọn, kọ́ lọ pa ọmọ wọn jẹ, kọ́ wá wò bó ṣe máa rí, bóyá ó máa easy fún wọn. So àdúrà ní ká máa gbà. Ọlọ́run á lè ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ bùkún fún gbogbo wa.
Àmín mà.
Àpò àwọn tó ti mú wọn náà, lágbára Olúwa, kò ní gbẹ.
Àmín mà. Àmín o, mummy.
Dájú tó wà lọ, Aláàjì, ṣé àwọn pé lẹ́ẹ̀kan ńgbà tí mo dá sí program, ó pè padà. Ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìlú gángan ni, bẹ́ẹ̀ àgbàlagbà ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ni mà.
Bó bá kọjú sẹ́nìkan, ó máa yàtọ̀. Bó bá kọjú sẹ́nìkejì, ó máa yàtọ̀. And then gbogbo wa, we are not the same people. We are different. Ó dẹ̀ ní bá kálukú bó ṣe ń rorí ṣóyè yín. Nǹkan tó dẹ̀ fi make wa unique nìyẹn. Gbogbo ò lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. You understand? Everybody will bring their own opinion. Then you can choose whatever you want to choose. You understand?
Yes, ma.
So yẹ yín, ẹlòmíì máa wá tó yẹ kó máa analyse, ẹlòmíì máa wá tó yẹ kó máa sọ̀rọ̀, àwọn ẹlòmíì máa tó máa pray.
Yes, ma.
We got different different talent in this platform. Sọ pígbà tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní èmi sọ, mo dẹ̀ tún dúró lé lórí mi, ì dẹ̀ kó jẹ. Mo dẹ̀ ní reason ṣó yẹ yín pé mo gbé òṣùbà fún bàbá ọba Ẹlẹ́gùṣí. Èmi nìyẹn, that is me, that's my opinion. It's not anybody's opinion.
Bẹ́ẹ̀ni ma.
Opinion tèmi nìyẹn, mo dẹ̀ ní reason.
Bẹ́ẹ̀ni ma.
And the reason, ẹ rántí nígbà tí mo give
Instance.
nǹkan tí mo rí ní time yẹn, ipò wọn gbọ́dọ̀ jẹ́ kẹ́mi èèyàn bọ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni ma.
For that reason, tó wọ́n ti ẹ̀ jẹ́ kẹ́mi àwọn méjì yẹn bọ́ lọ́wọ́ wọn, it's easy to do. Ẹ wo àwọn daddy mi tó máa ń pè láti Èkó, kí lorúkọ ẹ̀, ayé kò tán. Anytime tí wọ́n bá ti sọ̀rọ̀ báyìí, máa ń listen ni, bẹ̀lẹ̀ jẹ́ ni máa ń listen. Wọ́n ní Nàìjíríà la wà yìí, Nàìjíríà la wà yìí. Wọ́n lè pa ọmọ yẹn síbẹ̀ yẹn náà, kó sọ pé àwọn kọ́ làwọn pa wọn. Wọ́n lè fún wọn ní nǹkan jẹ níbẹ̀ yẹn, kó kú dànù síbẹ̀, kó kí ọba sọ pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Kí la fẹ́ ṣe sí? Àbá pariwo náà ni bí ayé kò tọ́ ṣe máa sọ pé àpariwo àpariwo náà ní àdẹ̀ tó dákẹ́. Ṣe understand? So ìlú tá a ti bára wa nìyẹn, but wọ́n gbọ́ ìgbà tá a sọ, wọ́n gbọ́.
Yes, ma'am.
I am telling you now pé wọ́n gbọ́ gbogbo nǹkan tá à ń sọ lórí platform yìí pé kó má jẹ́ kí àwọn ọmọ yẹn kú síbẹ̀. Wọn ò dẹ̀ jẹ́ kó kú síbẹ̀. Ṣé ká wá gbé ọ̀bẹ ká lọ dúnbù wọn ni? No, no, wọ́n sì try. Mo mọ̀ pé nǹkan tó ń ṣe ò dá ní. Ẹ rí i pé láti gbàtà tó ń ṣe program yìí, mi ò bá kí ọ̀bẹ lẹ́gùsí, mi mọ̀ wọ́n. Mi mọ̀ anybody, mi mọ̀ Mohbad. Nǹkan tó bẹ́ẹ̀ mi ò, I'm not a social person. So I understand? But nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló sọ mí di ẹni tó ń lọ káàkiri lórí platform. Ọkọ mi gbọ́, mo sọ fún àlàjẹ, ọkọ mi gbọ́ ọmọ nígbà tí Yorùbá Nation ló ti ní láyé ẹ, tó bá tún dá sí ọ̀rọ̀ anything mọ́, o kò gbẹ́rù ẹ̀, kó máa lọ sílé bàbá ẹ̀.
Ah, bàbá tó dẹ̀ ti kú láti gbà, bàbá ti kú láti gbà wo.
Honestly, nílé tí wọn kẹ̀rí tẹ́ bá tó wá di ọmọ ọlọ́pàá ẹ̀ lè padà sílé yín.
Ah, wọ́n ti fi yàrá rent.
Síbẹ̀ ni. So mo ní mo wá fẹ́ padà sí, so màá rárá down into my husband's stone ni. Ṣe ẹ understand? So mi ò dá sí ọ̀rọ̀ èèyàn, but ìgbà tí mo bá yìí ló jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀. Ṣe understand?
Yes.
So opinion tèmi nìyẹn ipe òkè èmi sọ lórí platform yìí ipe bá ọba, mo bẹ̀ yín, ọba aládé ni, ẹ má jẹ́ kí ẹ̀mí anybody jábọ́, ẹ̀mí àwọn méjì yẹn, especially àwọn méjì yẹn, ẹ̀jẹ̀ wo gbọ́dọ̀ ta sílẹ̀ lọ́wọ́ yín. Wọ́n dẹ̀ tú àwọn yẹn sílẹ̀, wọ́n dẹ̀ àwọn náà tú wọn sílẹ̀, wọ́n dẹ̀ àwọn kan náà tú wọn sílẹ̀, wọ́n sì jáde. Nílẹ̀ lèmi ṣe sọ nǹkan tèmi sọ, kì í ṣe pé bóyá mo sọ wípé kí gbogbo wa ká máa bẹ ọba. No. Then Ajibas náà, wọn ò sọ pé kẹ́ni kankan bẹ ọba. We didn't say anybody should beg kábíyèsí. Opinion tèmi nìyẹn. Ó dẹ̀ ní reason tí mo fi sọ.
Ó ti yé wa.
Mo fẹ́ clarify ní ẹ fẹ́ káwọn èèyàn fi pé bóyá o à ń bẹ ọba.
Ẹ ṣé.
Mi ò bẹ ọba. Ṣé yẹn Bọ̀ nǹkan tí èmi ti sọ àsọtẹ́lẹ̀ tèmi ti sọ tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ mú ṣe òun lèmi èmi back up lé lórí wípé à wọ́n ṣe o,
Yes, ma.
Ẹ ṣé.
wọ́n jẹ́ káwọn ọmọ yẹn kú síbẹ̀ yẹn.
Ẹ ṣé gan-an.
Àǹdá sí mo kàn fẹ́ yànnà náà yẹn ni.
Ẹ ṣé, mummy wa. Ẹ ṣé, mummy.
Alhaji. Ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó
A ṣì wà lórí ètò tí a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ẹni tí mo gbọ́rọ̀ tó ń lọ láti ọjọ́ yìí náà ń ṣe la dúró pa sórí ìbéèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa Mohbad. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, títẹ̀ òun náà ló máa tẹ̀ wá lọ́wọ́.
Àmín o.
Títẹ̀ ló máa tẹ̀ wá lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Hello ma. Mọ́mí wa. Yes ma.
Ẹ kú ètò.
Àwa ni mà.
Ẹ bọ̀bọ̀ àwọn síbẹ̀ àti DJ Babjé.
Yes ma.
Àti everybody.
Yes ma.
Mo ń gbọ́ àwọn nǹkan tẹ́ sọ, the first one tẹ́ sọ yẹn, mi ò ráyè wọlé, mo pè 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 títí mi ò ráyè wọlé.
Èrò pọ̀.
Wọ́n sọ nípa àgbà Lagos pé kọ́ dúpẹ́ fún gbogbo nǹkan tí DJ Babjé sọ, gbogbo ẹ̀ ni mo tẹ̀lé. Mo dẹ̀ gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe àdúrà whatever á ní tó gbogbo nǹkan tí DJ Babjé sọ ni ó ló correct. Wọn lè kò náà ṣe mo dẹ̀ understand nǹkan tí grandma UK náà ṣe tó fi ń bẹ́ tó fi ń kọ́ UK.
Bẹ́ẹ̀ni ma.
Mo understand oníkàkú like bó ṣe sọ oníkàkú pẹ̀lú opinion ẹ̀. Opinion tèmi òun ni pé kò sọ̀rọ̀ pé a máa dúpẹ́, kò sí, because number one, bí somebody kọ́kọ́ sọ wípé Nigeria is a freedom of speech ló yẹ kó jẹ́, but wọn ò ṣe bí democracy tó yẹ kó ṣe ṣe. Dictatorship country ló ń rule bẹ́ẹ̀, dictatorship country ló ń rule. Tó bá ti sọ kíní kan wá gbọ́ ẹ̀, ó gbọ́dọ̀ sọ òtítọ́. Gbogbo nǹkan tí mo sọ ẹ̀, a lot of people ti sọ níwájú ní abala kíní wọ́n ti wá pé kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti sọ, wọ́n ti sọ di dictatorship country. Wọn ò ní láti máa sọ àwọn nìkan kan lọ bá tí irú bí wọ́n ṣe ní kó máa bẹ̀ wọ́n yẹn. Kí ni ìgbà tó orúkọ wọn ti wọ́n ní ẹ̀hẹ́, wọ́n ní wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́ làwọn wọ́n fi ń mú wọn lọ sí kínní. But kí lórúkọ kínní tó ń ṣe lẹ́kọ̀ọ́ tó forúkọ wọn sí petition tó ń kọ Torúkọ tí wọ́n wà ẹ petition torúkọ tí wọ́n wà ń bẹ̀, wọn ò clarify yẹn là.
Petition. Bẹ́ẹ̀ni.
Wọn clarify yẹn pé orúkọ mi báyìí, mi ìmọ̀ rí o, mi ì ṣe báyìí o, báyìí ni ọba ni mí o, mi ìmọ̀ kankan pẹ́ o. Eléyìí ẹ̀kọ́ jáde ẹni ẹ̀mọ Sam Larry rí àbí wọ́n láti lọ Sam Larry ò tán máa wọ̀n ọ Sam Larry ò tán mọ́ yín nígbà tí àwọn bàbá Mohbad tó ní kọ́ máa lọ sí police station kọ́ máa sign. Ṣebí Sam Larry tẹ̀lé Elégùṣì wá síbẹ̀ bá a ṣe gbọ́ o, ó dẹ̀ fèsì bàbá Mohbad báyìí. Ìwọ ní God òun bully ọmọ mi, mi sọ pé ìwọ ló pa, but òun bully ẹ̀ sí gbogbo evidence wà, and you have the guts to face me ní police station. Ìyẹn lọ tí máa fi mọ̀ pé àwọn ọwọ́ àwọn big big guns ó wà ní ti kìíní yẹn, because kò ní rẹ̀ láti wá ó tún wá ní God. But bàbá yẹn dẹ̀ yìí láti máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, because at that time wọ́n wá ẹ̀sùn kékeré kan tí bàbá yẹn máa fi clear up, tó máa fi tì mọ́lé.
Bẹ́ẹ̀ni ma.
Because tó bá yes, nǹkan tó wá nìyẹn, wọ́n wá every small thing tí bàbá ẹgbà tí bàbá yẹn tó fèsì Elégùṣì, tó fèsì Sam Larry. Tó bá jẹ́ pé ọkùnrin míì ni, ó lè di Sam Larry mú bẹ̀ yẹn, àbí kó bẹ̀rẹ̀ sí ní jà, àbí kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí style tó máa fi ti bàbá yẹn mọ́lé nìyẹn. Mo bàbá yẹn fara balẹ̀, òun ló mọ nǹkan tó ń wá.
Bẹ́ẹ̀ni ma.
Òun ló mọ nǹkan tó ń fẹ́ exactly tó láti faraba gbogbo àwọn tó ń bú wọn yẹn náà. Bàbá Mohbad ò kì í sọ̀rọ̀, wọ́n kàn máa ń bú wọn ni. Ṣé mo pé tẹ bá rántí tí mo sọ ń gbà kan pé bàbá Mohbad dàbí òkúta tí mọ̀lẹ́ kàn lẹ̀.
Bẹ́ẹ̀ni, ló wá di pàtàkì igun ilé.
Exactly. So a lot of people kàn wò pé, "Ah ah, how dare this man?" Tó jẹ́ pé everybody just wants to speak with him, òun náà ló ń wà lórí platform all the time. What the hell does he think he is? But òun ṣe títí ẹ̀ pé òun support àwọn tó ń support òun náà ni. Nítorí tó bá béèrè question lọ́wọ́ ẹ̀, á ṣáà dá wọn lóhùn. Nǹkan tẹ̀mí kan fẹ́ sọ tí Bukky ṣé mo pé kí ni GoFundMe tó ń sọ yẹn, there are some people tí mo gbọ́ tó ń sọ lẹ́ni wípé GoFundMe yẹn àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí lóun máa sanwó nǹkan tó ń fẹ́ san. So GoFundMe yẹn, kán kúkú sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àwọn kan ti ń dáwọ́ already o, tó owó yẹn káwọn náà tún lọ fi ṣe another private one láì ní ìṣòro máa waste owó bẹ́ẹ̀. Bukky Jesse ti sọ wípé even owó lọ́ọ̀yà yẹn gan ó yìí wà ń bẹ̀. Báwo la pé tó owó ńlá lọ́pẹ̀ tí wọ́n yìí máa sanwó fún lọ́ọ̀yà? So wáyé tó jẹ́ pé wọ́n máa ní àwọn wọ́n tẹ̀lé àwọn kan ti dá, wọ́n ti ń dáwọ́ padà fáwọn kan because àwọn kan tó ń sọ̀rọ̀ because you ẹ dáwọ́ GoFundMe, so all they want is kí wọ́n máa wá ṣàlàyé owó yẹn fáwọn. What is it? Wọ́n ọ̀ force yín kẹ́ dáwó. If you don't want to dáwó, má dáwó.
Tó bá lè ti dáwọ́, o ti da, o fi ṣe kí ni àwọn mùsùlùmí máa ń pè sàká or whatever, pé mo ti ṣe. So why are you not saying wọ́n ti dáwọ́ padà fún few people? There is one particular guy tó wà very important tó máa ń sọ̀rọ̀. Wọ́n ní wọ́n dárúkọ ẹ̀mí ìtẹ̀rọ tí orúkọ bá wọ́n lọ ti dá owó padà fún. So wọ́n máa bully máàlì kọ́ fi máàlì yìí sílẹ̀, tí ò bá ní dáwó kó má dáwó. So irú èyí tó ń sọ pé ká máa bá pé Elégùṣì, I'm sorry o, kò sọ̀rọ̀ bíbẹ̀ kan ti fẹ́ ń bẹ̀, òun ni kó kí ààrẹ. Like you rightly said, kò tí ì kí ààrẹ ẹ̀ tọ̀, kò tí ì kí ààrẹ rárá nínú nǹkan tá à ń sọ yìí, kò tí ì kí ààrẹ at all. Èmi báyìí ni o, báyìí ni irú ọba tó rí, ó ní agbára láti sọ pé this is what I want you to do, this is what I am going to do, but òun ní the power láti máa lọ sọ fún àwọn ọlọ́pàá kó máa lọ kí àwọn èèyàn mọ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n wà nínú lẹ́gbà tí bọ̀bọ̀ yìí kú, ẹ̀sán kankan nípa àwọn tí kò yàtọ̀ yẹn lásán, ó ń fún mi ní ẹ̀jẹ̀. Wọ́n like that tó dẹ̀ wá ń bẹ̀ táwọn wọ́n dẹ̀ rìn fíìmù wọ́n ṣoríṣiríṣi. That is the reason why tí Wùmí ẹ̀ náà ṣe ń ní.
Ọ̀gá o.
Sọ bàbá Mohbad náà tiẹ̀ nígbà láti jáde mọ́ láti sọ anything mọ́. Ju pé kán kí wọ́n ṣe autopsy yẹn, tí autopsy bá jáde, tí wọ́n bá ti rí result yẹn, tá bá wá nídìí answer fún yẹn lọ́ máa jáde, because Tẹ́ni ọmọ ológo sọ ní àárọ̀ yìí wípé bàbá Mohbad lè jáde lénìí ó sọ̀rọ̀, Wùnmí náà tún jáde lọ́túnla á sọ̀rọ̀, ìyá Mohbad náà jáde. What is all that bullshit for? Tí bàbá Mohbad kí wọ́n lè kọ́ máa sọ wèrè wọn tó ń sọ lọ kọ́kọ́ wọn rọra jókòó, tí nǹkan tó result bá ti jáde, kán sọ result yẹn fún gbogbo wa. Lágbára Ọlọ́run, nǹkan tá a dẹ̀ fẹ́ la máa gbọ́.
Àmín o.
Result yẹn. Exactly, but Elégùṣì kó fún Wùnmí ní ẹ̀kọ́ authorize ẹ̀ wípé àmì àti ìgbà mọ́ba in this place, orúkọ mi ó ti wọlé jù. Àwọn èèyàn bẹ̀ ti àwọn èèyàn bú gan, kò ṣe kékeré. Wọ́n ìtara yẹn, ìtara yẹn ló fi lọ́ mọ́ àwárífá ló fi mọ́. You don't need to even arrest anybody.
Anybody.
If you have not done anything, if your hands are not there, tó bá mọ̀ kọ́kọ́ pẹ̀, wàá kọ̀ ignore wọn ni, wàá tẹ̀lé ẹlẹ́nu ló rán ẹnu iṣẹ́, jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ, but you still need to care yourself. Tí petition aláṣọ yẹn lásán, tangible thing ni tó lè sọ pé kí lorúkọ mi ṣe níbí yìí. Ń gbọ́ ìwọ Sam Larry, wọ́n ní tí gbogbo mi náà dẹ̀ ti rí fídíò yẹn, wọ́n ní tó bá ti lọ wà ní Elégùṣì lọ́rùn ẹ̀. Why are you mentioning my name? You can't do that. You cannot just do that. That is why Sam Larry náà, òun náà lágbára náà. Ẹ̀rí tó lọ sí police station, you face that anybody tó bá ti bú bàbá Mohbad la bí ọ̀gá ẹ̀yìn náà sọ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, kó gbàdúrà ẹ̀ kó ṣẹlẹ̀ sáwọn náà. Kó ṣẹlẹ̀ sí wọn. It is true. I mean, ẹ lè bí nígbà tí kìnìyàn kọ́kọ́ ṣẹlẹ̀, èmi máa bú bàbá Mohbad o, mi ò purọ́ o.
Kò sẹ́ni tí ò bú wọn.
Mo bú o. Ah, mo ní kí ló ń ṣerú àwọn èèyàn Nàìjíríà, ó fẹ́ jogún ọmọ ẹ̀, ó lè sáré lọ sí àtìgbà tá a bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo kìnìyẹn yẹn, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ everything. Òun ló jẹ́ kí everybody wà lẹ́yìn máà nìyẹn, and the same thing tí màá ní náà sọ, òun náà ló yìí sọ. Kò mú kankan kúrò, kò fi kankan kù, kò fi kankan kún. Gbogbo wọn wá ní agbára. Ẹ jọ ṣe rí kóòtù gidi là láti lọ, mi mọ́ bó ṣe máa ń ṣe ní Nàìjíríà yẹn. Wọ́n láti lọ sí kóòtù gidi because coronavirus yẹn kò sí rẹpẹtẹ ń bẹ̀. Wọ́n kàn ń lọ, wọ́n ń jáde. Mo mọ̀ọ́mọ̀ fún ní virus, mo ti sọ fún àyè gbẹ̀gbẹ̀gbẹ̀, mo ní yìí ní chest inú ẹ̀, mo ṣe ń pè é coronavirus.
Bẹ́ẹ̀ni.
I mean, kò sí nǹkan tó bá kan lọ fọ́ ó máa pé 1 year for crying out loud, kí ni nǹkan náà gan. Ahẹ́, tó nísìnyí nǹkan tó ní kí Wùnmí ṣe kó lọ ṣé, tí ò bá dẹ̀ fẹ́ ṣe, it is easy kó jáde. Mohbad kan ló lọ, máa tẹ̀fẹ́ mẹ́ni tó lọ ọmọ yẹn.
Àti ẹ̀ ní interest.
Mohbad kan ló lọ ọmọ yẹn. Àní tẹ̀ exactly, Mohbad kan ló lọ ọmọ, then go, kó fi gbogbo nǹkan Mohbad rẹ̀ kó máa lọ. But ó lè ojú kòkòrò tó jókòó tí pẹ̀lú àwọn tẹjọ́ fẹ́ gbé òun lọ ṣe jókòó síbẹ̀, irọ́ pẹ̀lú pa ó jẹ́ nípa pé bàbá Mohbad fẹ́ jogún. Kí ni wọ́n fẹ́ jẹ? Ṣé bàbá Mohbad ọmọ ẹ ní?
Òun fẹ́ jọgbọ̀n.
Ọmọ ẹ ní náà.
Ọgbọ̀n ló ń fẹ́ jẹ.
It's very unfair, but kàmá bẹ́ẹ̀ ṣe sọ, bàbá Mohbad ò tiẹ̀ ní láti rò sáré wọn yóò jẹ́ ń dá wọn lóhùn anyway.
Bẹ́ẹ̀ni mà.
Yóò jáde kó máa bú wọn padà, but ẹ bá wọn ẹ sọ fún wọn kó má jáde mọ́, káwọn náà máa gbọ́, kó má jáde mọ́. Bàbá ti ní anything láti sọ mọ́, because the same thing repetition yìí náà ló ń béèrè lọ́wọ́ wọn, kó fi wọ́n lẹ̀, kó má jáde mọ́, kó relax, kó sinmi, kó máa ṣàdúrà, káwa náà máa ṣàdúrà. Tí autopsy bá ti jáde, ìgbà yẹn wọ́n lè wá jáde, kó kà fi wọ́n lẹ̀, kó relax.
Then we can start from there.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín o.
Ọlọ́run á fún wa rí. Lágbára Ọlọ́run, gbogbo máa jọ ní Orúkọ Jésù.
Àmín.
Agbára náà pé kí ẹ fi rẹ̀ kẹ́ máa gbé tó lọ.
Ẹ ṣé gan ma, wọ́n á gbọ́ yín mà, ẹ ṣé gan ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ máa fi ń ti pé kan.
Yes sir.
Àlàjẹ́ ẹkújọ́ mẹ́ta o.
Àwa nìyẹn, bàbá.
Kújẹ́ gbà ṣẹ́kù ẹkújọ́ mẹ́ta.
Yes sir.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé wọ́n ń tó ti pẹ́ tí mo ti wà lórí ètò tí mo ti gbọ́ ètò tó gbé iṣẹ́ òjì kí n kun ìlú.
Ok sir.
Wọ́n á ń gbọ́ pé nípa mo ń gbọ́ nípa ilé ní ìsìn àwa náà nípa ti ilé QH Radio, àwa náà náwó sí yín.
Bẹ́ẹ̀ ni sir.
Àwa náwó sí àràjì.
Ok, ẹ ṣé gan sir.
Àwa náwó sí àràjì.
Ẹ ṣé gan sir.
Àwa náwó sí àràjì.
Yes sir.
Pásítọ̀ láti Amẹ́ríkà.
Yes sir. Pastor Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà.
Olúwa ṣe.
Yes sir. Ẹ ṣé gan sir.
Ẹ mo ní nípa ti ọ̀rọ̀ tí wọ́n sọ pé ọba kò ṣe Sam Larry. Ẹ mọ̀ pé ńgbà tó máa sọ̀rọ̀ ní ìsìn, wọn sọ̀rọ̀ pé ẹ bá wọ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Wọn pé ọgbọ́n ọba Èkó, wọn ò dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò dárúkọ ọba Ìbàdàn, wọn ò dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò dárúkọ ọba Ifẹ̀, wọn ò dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe mọ̀ pé wọ́n rìn ní bèbè ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n rìn bèbè ìdọ̀tí, bèbè ìdọ̀tí ni wọ́n rìn.
Bẹ́ẹ̀ ni sir.
Ìdọ̀tí ni wọ́n rìn ló ṣe kàn wọ́n. Ṣùgbọ́n kì í ṣe pé bí nǹkan ṣe lọ lórí Mohbad, ọ̀ agbára wà ní ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, táwọn agbára wà ní ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Nítorí máa fẹ́ ọ́nà náà ni ó ní ẹ máa sọ̀rọ̀, ó ní ká máa béèrè, ó kó máa fi fún wa. Ẹ máa ṣe ń béèrè nípa nǹkan tó pa Mohbad, Ọlọ́run wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ ni sir.
Nípa láti pé kó lè mú ìlérí ẹ̀, kó lè mú iṣẹ́ lórí Mohbad.
Ó lè mú ṣe, bẹ́ẹ̀ ni sir.
Torí pé ẹ mo kò fẹ́ kíkó Mohbad lọ lásán ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ta ló máa bá Mohbad rí? Kò sí ẹni tó máa bá Mohbad rí, ṣùgbọ́n Ọlọ́run dìde fún Mohbad ni láti gbẹ̀san, torí ó máa gbẹ̀san lórí Mohbad. Á gbẹ̀san lórí gbogbo, á gbẹ̀san lórí Mohbad.
Lágbára
Ẹ rí, a máa yọ̀ lórí Mohbad, a máa yọ̀ lórí Mohbad, kò sí mọ́ ibẹ̀ ṣe.
Àmín.
Torí pé Ọlọ́run ti náwó sí ẹ, kò dẹ̀ sẹ́ni tó lágbára tọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni sir.
Kò sẹ́ni tó lágbára tọ́lọ́run, kò sẹ́ni tó lágbára tọ́lọ́run, kò sẹ́ni tó lágbára tọ́lọ́run.
Yes, sir.
Nípa tí wọ́n ní àbá Mohbad ń gba, ó ń fi parí.
Hello sir. Network.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello sir.
Iṣẹ́ tí gbọ́ báyìí sà.
Yeah, mo ti ń gbọ́ yín báyìí sir.
Ẹ mo rò pé lágbára Ọlọ́run, ẹ jẹ́ tètè ráńdọ̀pọ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run ajé rẹ̀ a máa rí ìdájọ́ òdo lórí Mohbad.
Àmín, àmín, àmín sir.
Gbogbo owó tí a tí gbogbo àwọn èèyàn ń dá tí wọ́n ná, wọ́n ná pé láti wọ́n ń jàjà fún Ọlọ́run.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú
Hello sir.
Dáwó.
ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó làbíjọ́ tí.
Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí àpèjúwe tèmi tiẹ̀ tún fẹ́ ṣe tí mo eléyìí mo fẹ́ tèmi fẹ́ ṣe tó jẹ́ pé kínní nígbà tí wọ́n sọ pé bàbá Mohbad ń fi ọwọ́ òkú ọmọ ẹ̀, ó fẹ́ máa fi powó ni, ó fẹ́ máa fi ṣe kínní kan. Ìgbà tí ìyá Mohbad jáde ńgbà yẹn lọ́hùn tó kígbe kí gbogbo ara àwọn ará abiyamọ ayé kọ́ gbà òun kọ́ ṣe gbá kọ́ ṣàwò, ṣé tó bá jẹ́ wípé gbogbo táìmì yẹn wọ́n jáde, wọ́n fún wọn lówó, ṣé wọn ò ní gbà á? Àbí ṣá máa sọ pé àwọn kan ò fún wọn lówó?
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
Ẹ ṣe gan sà.
Yes sir.
Mo tẹ̀sí sọ pé ní àwọn wá dọ̀tọ̀ torí pé network mi.
Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà kọ́ yìí.
Ọ̀rọ̀ àbọ̀ àṣìṣe ẹ̀rẹ́ sà.
Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà kọ́ yìí.
Ẹ kújọ́ mẹ́ta sà, bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ ra sà bàbá. Ẹ kújọ́ mẹ́ta sà.
Ní àdìjẹ́ ẹ̀rọ adé.
Adékẹ́.
Ẹ̀rẹ́ sà. Ẹ̀rẹ́ sà. Olúwa ṣe, Olúwa ṣe. Mo ní kí lè jẹ́ rédíò Ọlọ́run bá parí.
Àmín o bàbá.
Ọlọ́run tó bẹ̀rẹ̀ àpàrà, Ọlọ́run tó bẹ̀rẹ̀ àparí.
Àmín sà.
Ẹ̀ Ọlọ́run gbé ọ̀rọ̀ dìde.
Àmín.
Olúwa ṣe ìyanu.
Àmín.
Àwọn náà náwó sí yín, á náwó sí yín.
Ẹ ṣé gan sà.
Á náwó sí yín.
Ẹ ṣé gan sà.
Tó bá ní kí wọ́n wà.
Ẹ ṣé gan sà.
Ok sà. Ok sà. Ẹ kú iṣẹ́ sà.
Yes sir.
Ó dà sà.
Àgbàyàmúyàmú
Sóhun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn.
Hello mọ́mí wa, grandma QH Radio lamẹ́ríkà.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lú tọ́lú.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
Tọ́lú tọ́lú.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
Nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn.
Ló bá lè gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló bá lè gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hello ma, mọ́mí wa, grandma QH Radio lamẹ́ríkà.
Ó jàre, ṣe wà lórí program mi?
Ẹ orí ètò la wà báyìí.
Ẹ jẹ́ ká ṣetán. Mo rí mo rówó kínkínní kan ní tí mo lè tún ṣe ránṣẹ́ síbẹ̀.
Ah.
Ẹ máa fi sọ̀rọ̀. Mo ní kí n béèrè.
Ẹ ó dà kí mọ́mí fẹ́ bá sọ.
Ẹ fi bẹ̀rẹ̀ ètò.
Àti ok, ẹ máa bẹ́ẹ̀ tó ok ń bọ̀ nà. Ẹ jẹ́ mọ́mí ó padà join wa lórí program. Wọ́n padà join wa.
Okay.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye nílà káyé o.
Ẹ bá wà lọ tẹ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìní ni o? Stop ṣe bẹ́ẹ̀ Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, mo ní tó bá jẹ́ wípé àwọn ṣé àwọn ìyá Mohbad àti Wùnmí àti kakọ̀s wọn, mo kàn ń sọ ni o, mo kàn ń sọ ni o, ṣọ́ máa ní pé àwọn ò rí fund from nowhere rárá látìgbà tí issue yìí ti ṣẹlẹ̀? Ṣé wọ́n máa náwọn ò rí nǹkan kan? A ní ṣe rí, wọ́n kàn fẹ́ fi lé, wọ́n fẹ́ fi distract attention wa ni, wọ́n fẹ́ fi distract baba Mohbad. Ọ̀rọ̀ tẹ́mi dẹ̀ sọ náà ni mo máa dúró lé lórí wípé baba Mohbad, ẹ má jẹ́ kí á wo ariwo ọjà, torí ariwo ọjà kò lè gbé wa débi kankan. Ní tí mo máa sọ náà ni wípé ẹ try as much as possible. Mohbad ti kú, àfikún yọ, ó ti lọ, but no matter how the case may be, anything tó bá ń wọlé, nǹkan kan náà lẹ fi ń ṣe, torí àwa mọ̀ pé nǹkan kan náà ló máa lẹ fi ń ṣe, tó dẹ̀ jẹ́ wípé owó lẹ fi ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe, owó lẹ fi ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Tó bá ń sọ pé èèyàn kan ti sọ pé òun máa gbé kinní kan kinní kan, ṣébi tó mọ náà nìyẹn? Ṣé ńgbà tí case bá bẹ̀rẹ̀ ní sàn-án tá a gbé case kúrò ní gẹ́gẹ́ bí mọ́mí mi ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní coronavirus, corona, ní ilé ẹjọ́ corona, ṣé tó bá ti wá ń lọ ilé ẹjọ́ and all those things, owó kankan ló máa fi ṣe àwọn ẹjọ́? Torí àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀, wọ́n ò ro nǹkan tí wọ́n sọ kó tó sọ o, wọ́n ò rò dáadáa kó tó sọ pé bóyá ó ń fowó ẹ̀, ó ń fi òkú ọmọ ẹ̀, ó fi ń pawó, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tínú ẹ̀ máa dùn wípé ọmọ òun kú, wípé ọmọ òun kú, òun máa fi òkú ọmọ ẹ̀ á máa fi gbowó. Àwọn èèyàn ni wọ́n wò wípé ìlànà tí ọmọ ìgbà kú ni òótọ́. Nígbà tí òde ẹ̀tọ́ yẹn, làwọn èèyàn ti wò wípé kò sọ́gbọ́n ẹ̀ Ká mobilize bàbá yìí kó lè bá rí justice, nítorí tó lè tún dín justice náà.
Ẹ máa Káàbọ̀ sórí ètò sà.
Ẹ máa bọ́rọ̀ bọ̀. Ajírọ́bà wọ bàbá olóyè one.
Èmi nìyẹn o. Mo dúpẹ́ o.
Yes sir.
Ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ kú oríire
Ẹ kú oríire oyè bàbá.
Èmi náà nìyẹn, èmi
Bàbá olóyè tuntun, ẹ má worry, èmi àtàlájì jọ ń bọ̀ ni, èmi náà ń bọ̀ àgẹrun.
Ah, wo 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 wo, tẹ ó dá ń bẹ, ó dá gan, ó dá gan, ó dá gan, má worry.
Títorí tí yín máa fi rún mi lẹ̀, máa fi rún mi lẹ̀ kó kún dáadáa.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, wà nílé. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́ sìn.
Bàbá.
Mo ti nílẹ̀kùn yín ní Canary, mo ti nílẹ̀kùn yín ní Canary Wharf.
Ẹ wo bàbá.
Ẹ mọ̀ tó jẹ́ Canary Wharf?
Mi ì mọ ibi tó wà, but ẹ á máa Google ẹ̀, á fi map wá. Ẹ bá wa dá sétò, bàbá.
Expensive place ní ẹ ní London.
Ah.
Ẹ ṣe gan. Ètò àwọn kọ́tà kọ́ ṣe láàárọ̀, mo kàn ní one or two things fẹ́ sọ lé lórí ni.
Ok bàbá.
Ìyẹn ni pé ṣe rí tí wọ́n bá mọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni kí wọ́n máa sọ òun.
Bẹ́ẹ̀ ni sà.
Ìdí ni wípé tó bá ń pèèyàn ní abì fún radarada, ó nídìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí fẹ́ kàn fi fẹ́ ṣe àpèjúwe kan bí mo ṣe wà báyìí sìn, tí bá ṣe nǹkan tí mo mọ̀ pé mo ṣe, ojú á máa tì mí, ara máa lọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tí mo sọ yìí, mi ní fẹ́ jẹ́ kí nǹkan kan tá àbùkù bá mi, á máa lọ́ mi gbà kíní mi lẹ̀ bọ́. Tó bá yẹ pé nǹkan tí mi ṣe tó dẹ̀ dá mi lójú wípé kíní mi ṣe, kò sí bí nǹkan náà ṣe lè rí. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí tó jẹ́ ọba, Ah, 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 ah.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá lè jáde kó sọ̀rọ̀ síta, á ní spokesperson tó máa draft yẹ wípé báyìí báyìí báyìí, wọ́n á dẹ̀ ẹni tó ń tì torí ẹ̀ tàbùkù bá èèyàn yìí gangan gangan gangan, á pè lẹ́jọ́, á lè yọ rẹ̀ gbọ́, á wọ̀n sí gbogbo ẹ̀dá àlàyé pé à lóòótọ́ lóòótọ́ ọ̀ máa yìí jáde o, kò mọwọ́ kò mẹsẹ̀, ṣùgbọ́n ipò tó wà kò lè jẹ́ kí wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. Òótọ́ ni.
Wọ́n ti mọ̀ wípé ó ní bákan tàbí méjì nínú. Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yẹn lẹ́ẹ̀kejì tá a dẹ̀ sọ̀rọ̀ ọ̀pá ẹ̀ sí i, ṣe rí, Ọlọ́run máa yẹ kí wọ́n fẹnu ara ẹ̀ kó bá ara ẹ̀.
Àmín, àmín.
Ṣe rí àwa ẹ̀dá ènìyàn, Ọlọ́run máa ń sọ pé kí ni ṣe rí ẹnu ìyẹnu wa yìí, ó lágbára, torí náà máa ń sọ pé nínú Bíbélì àti Kùránì náà pé kí ni ká máa fẹnu ra pé nǹkan tó bá da síra wa, ká má máa fẹnu ara wa sọ̀rọ̀ òdì sí àbíkọ́ àmọ́ àwọn áńgẹ́lì tó ń kọjá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣe rí nǹkan téèyàn ò bá mọ̀, téèyàn kàn jókòó síbì kan torí pé ẹ̀ ń ṣáìdì èèyàn kan, ẹ wá ń sọ nǹkan tí ẹ rí, tí ẹ rí dánilójú. Tọ́lọ́run bá lóun dé, kò sẹ́dá kan tó máa lọ́lọ́run òde o. Àbọ̀ á bọ̀, àbọ̀ ń bọ̀ lolúwa wí. Tí nǹkan míì bá bẹ̀ sí ṣẹlẹ̀ fẹ́lòmíì, wọn ò ní mọ̀ pé àwọn ti fẹnu kọ àbí àwọn ti ṣe ọ̀rọ̀ sọ nígbà kan. Wọ́n máa rò pé bí pé ara ilé mi ló ń ṣe mí, àbọ̀ rẹ̀ ló ń ṣe mí, àbẹ́bí mi ló ń ṣe mí. Torí ẹ̀, ọ̀rọ̀ ẹnu kí ọ̀kìn náà ọ̀rọ̀ kọ́ kó rẹ̀ ní ìjánu.
Ìjánu.
Èmi kàn máa rọ bàbá Mohbad òun ni wípé àti ìgbọ́n kankan o, nǹkan míì tún yìí máa ṣẹlẹ̀ tọ́tún yìí máa mọ́rọ̀ mi jáde, nǹkan míì tún yìí máa wáyé tọ́tún yìí máa mọ́rọ̀ mi jáde. Bẹ́ẹ̀ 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 ló ṣe máa wá, ló ṣe máa wá, ló máa lọ títí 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 tí ọ̀rọ̀ títí títí tí ọ̀rọ̀
Justice máa fi wáyé.
Justice máa fi wáyé. Tẹ̀lé bá wọ ìbẹ̀rẹ̀ kínní, oríṣiríṣi oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀, ohun tuntun ohun tuntun ló ń jáde. And then ṣé nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí sẹ́, irọ́, kò ṣeé ṣe. Ọlọ́run ti dé, Ọlọ́run lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí ni ló ṣe rí bó ṣe rí. Ọmọ kan ní pé tí àgbẹ̀dẹ bá ń lorin gbọmọ gbọmọ gbọmọ, ó ní ohun tó fẹ́ mú jáde.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi ń fi ọ̀nà, ó fi ọ̀nà tàn wá ta ṣe ń rí bóyá máa máa lọ, bóyá máa máa lọ, bóyá máa máa lọ, bóyá máa máa lọ. Ẹ wọ́n pé gbogbo àwọn ti sọ̀rọ̀, àwọn màmá, àwọn bàbá, àwọn ẹ̀gbọ́n, àbúrò, gbogbo wọn ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe ń ṣe àmọ́ mọ̀ pé kí ratio is one of the best.
Bẹ́ẹ̀ni.
Because ìgbékígbé gbogbo wa dúró tán ni ohun wá dẹ̀ ṣọ̀kan, àdẹ̀mọ́ bí tá à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Tó rẹ̀ mo gbà pé bó pẹ́ bóyá, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ níyọ justice yìí, a máa rí gbà lágbára Ọlọ́run. Jù bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo ilé.
Àmín, bàbá. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan, Aláàjì.
All right sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Yá o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ lórí abala ti ọ̀rọ̀ tó ń lọ yìí, a ti jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé bàbá Mohbad ń fi òkú ọmọ ẹ̀, ó fi ń fẹ́ pawó ni, ó fi ń ṣe kinní kan ni, gbogbo ẹ̀ àwáwí lásán ni. Opinion tèmi nìyẹn, àwáwí lásán tó jẹ́ wípé ó jìnnà, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Torí wípé gẹ́gẹ́ bá a ti ṣe ń pariwo, máa gba justice yìí, máa gba justice yìí, máa gba justice yìí, kò ń ṣe lẹ́nu lásán. Ok, ẹ mọye police station tí bàbá Mohbad ti para. Ibo ni kí bàbá kápẹ́ńtà kó ti rówó tó fẹ́ máa fi lọ ọbẹ̀? Bàbá yóò dẹ̀ wá sórí social media kó máa pariwo ń pòun ní ìdí owó òun ṣe. Àwọn èèyàn ló ń finú fẹ́ dọ̀ tó ń fún bàbá yìí ní owó, nítorí wọ́n mọ̀ wípé kò sí bó ṣe lè jẹ́, wọ́n máa nídìí owó. Wípé àwọn èèyàn wá jáde, wọ́n wá sọ wípé ẹ wọ́n máa ẹ ó máa ó ń fòkú ọmọ ẹ̀, ó fi ń pawó. Ìdùnnú bàbá kọ́ ni wípé ó ń gba owó. Bàbá ò dẹ̀ gbà nígbà wípé òun ń gba owó, òun ń gba owó òkú ọmọ òun rárá. Hello sir.
Hello sir.
Yes sir o.
Ìjọba àṣẹ kálẹ̀.
Ẹ kalẹ́ sir.
Ọmọ jagun láti Libya ni o.
Ah, jagun láti ìlú Libya, ọmọ jagun láti Libya.
Àwa nìyẹn o.
Ẹ kú, ẹ káàbọ̀ sórí ètò.
Gaddafi ti fi owó yẹn ránṣẹ́ o, tọ́jú sẹ́lẹ̀ sákàntì.
Gaddafi èwo? Ṣé èyí tó ti kú àbí Gaddafi mi?
Irọ́ o, àwọn owó ilẹ̀ tẹ́lẹ̀ ta fún kó tó jáde láyé.
Kó tó jáde láyé, wọ́n ó ti ṣojú yín pé wọ́n ti clear ṣẹ́ẹ̀kì.
No, ẹ̀yin máa wọ̀rí, ẹ̀yin owó mọ́tò kẹ́ wá sí Libya kẹ́dẹ̀ lóògùn bọ́.
Mi ìrówó mọ́tò, mi ìrówó mọ́tò tí máa fi lọ Nàìjíríà kí n máa bọ̀ ní Libya.
Kí ló dé tó yẹ pé ẹ̀ ń bú Aláàjì? Ṣé ẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ kẹ́sìn Aláàjì lòrú?
Mi ò kẹ́ ẹ rí pé mi ò sọ nǹkan kan lẹ́nu, ṣe rí pé mi ò sọ nǹkan kan lẹ́nu. Èmi lèmi kọ́ wọn.
Ẹ̀ sọ ọkọ yẹn náà. Ẹ bá dì tẹ́lẹ̀ fẹ́ fún yín lówó yẹn náà, DJ Báṣì, ẹ máa múlẹ̀ díẹ̀ díẹ̀ o.
Díẹ̀ díẹ̀ náà ni, mi ò mú púpọ̀. Tí bá ní Donald Trump ló jẹ mí lówó ńkọ́? Ẹ̀yin náà ti ṣe ṣe ti nípa ẹ ti ṣe hà nítorí ẹ̀ mo ṣe mu díẹ̀ díẹ̀ náà lẹ́ni mu díẹ̀ díẹ̀, mo dẹ̀ dúró lórí Biden.
Mo ti message Aláàjì náà kan kọ́kọ́ bẹ̀rù Ọlọ́run bọ̀, mo wá kí yín pé good job, mo tún ní good job, mo tún kẹ́yìn náà bẹ́ẹ̀ yé gbó yẹn náà bẹ́ẹ̀ ṣàfihàn ẹ̀rọ máa gbó ànírí wàhálà.
Ànírí wàhálà bàbá mi, ẹ bá wa dá sétò.
Torí owó ẹ tún ń gbó. Owó ẹ tún ń gbó.
Ẹ̀mí ìfẹ́ máa sọ ẹ́ pọ́jẹ́ 2K, mo hustle ní side hustle ní bàbá.
Gbogbo ẹ̀ á dára gbọ́ Ọlọ́run ẹ̀rọ.
Àmì o bàbá.
Ẹ bá mi kí ìyàwó yín, ìyàwó yín ti padà lẹ́yìn yín báyìí, ó ní nítorí ilẹ̀ tẹ̀ ń ta irọ́ ti pọ̀ jù.
Ẹ fi ilẹ̀, owó lobìnrin mọ̀.
Ẹ bá mi kí wọn.
Owó lobìnrin mọ̀.
Owó lobìnrin mọ̀. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n á gbọ́.
Ẹ bá mi kí tẹ̀síwájú Aláàjì.
Ìtẹ̀síwájú Aláàjì nìyẹn, wọ́n ń gbọ́ yín bàbá.
Lágbára Ọlọ́run, ìtẹ̀síwájú náà ló máa bá wọn lágbára Ọlọ́run, gbogbo wa nílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, àmín, àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ti dá sí ọ̀rọ̀ ilé wọ́n ṣe ilé, mo kí gbogbo wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá.
Wọ́n ṣe gan, wọn appreciate wọn.
Ẹ ṣé gan.
Àwa náà, Ọlọ́run á bùkún gbogbo àwọn tí wọ́n ti ní.
Lágbára Ọlọ́run.
Because gbogbo èèyàn náà ló ń kó dá sí nǹkan yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Agbára ó pọ̀ ká wá sọ nǹkan mi bọ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ ló yé wa bàbá.
Ibi tí ó kù dẹ́ka tó ní gbogbo ọ̀rọ̀ gbèsè ayé Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo alágbára Ọlọ́run.
bàbá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ìfẹ́ lójú ní
Bẹ́ẹ̀ni o, ìfẹ́ ni o, ìfẹ́ ni o, ìfẹ́ ni kókó bàbá.
Ìfẹ́ lójú.
Ìfẹ́ ni o.
Ìfẹ́ la jọ ń lò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ nípa náà fẹ́ lágbọ́ Ọlọ́run.
Àmín lágbára
Àní fi ọ̀rọ̀ justice For Mohbad, àní fi kábàámọ̀ fẹ́ ní ọkàn wa pé a ṣe dá sọ̀rọ̀ yìí, àní fi kábàámọ̀.
Àmín o.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dá sí ọ̀rọ̀ sí alákọ̀ọ́kọ́ tẹ gbé wá. Torí mi náà ṣe wọlé sísìn mo pé kí n sáré pè.
Ok sir.
Ṣé rí kò sí fọ́ọ̀sì ní a ní láti bẹ ọba o, a lè bẹ ọba bọ̀, a dẹ̀ tún máa bẹ ọba bákan méjì ní opinion tó jẹ́ sóníkálukú everybody ń sọ.
Bẹ́ẹ̀ni.
A máa bẹ́ẹ̀ ni, a dẹ̀ tún ní bẹ́ẹ̀. Ìdí tá a máa fi bẹ́ẹ̀ ni pé tẹ́mi àwọn yẹn ò tiẹ̀ tún bọ́ sínú iṣẹ́ tàbí ìyàn kan. Because a lè wá justice méjì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn la máa fi bẹ̀ pé ó ṣe. Agbára tó lò láti máa lọ fi arrest àwọn tó bá fi ń wá justice for Mohbad, agbára yẹn ó yẹ kí ọba lè lo agbára yẹn padà láti pé Wunmi yìí tó bà mí lójú jẹ́ tó. Ṣé mi ni mo nà ọmọ ọwọ́ ẹ ní àbí mo mọ ẹ rí àbí ìmọ̀ ẹ rí? Ààrẹ lè sọ bóyá ìpàṣẹ ṣẹpẹtẹrì lọ́ fi mọ ọba bọ̀ kí kábíyèsí náà jáde gẹ́gẹ́ bí ọba. Ọba máa ń gba ogun kan mọ́ra ni, bìkọ́ kábíyèsí olórí ìlú ni.
Bẹ́ẹ̀ni o.
Ó máa gba ogun kan mọ́ra ni. Tó lẹ́yìn èmi ṣe máa wò pé ọba tó fi fáyàn ó yàtọ̀ sí ọba gáì, ọba
Ọba tó fọwọ́ yàn.
Pé ọba ọmọ ta bẹ́ẹ̀ ni tó fowó yàn bẹ́ẹ̀ ní sàrẹ́ ṣe gbọ̀njàre. Ọba tó fi fáyàn ó yàtọ̀ sẹ́ni tó fowó gbapò.
Bẹ́ẹ̀ni.
So ti yé ń rà nǹkan tèmi rò nìyẹn, because tó bá jẹ́ ayé àtijọ́ ni àìmọye ọ̀rọ̀ tó sọ sí Ọọ̀ni of Ifẹ̀ tí bàbá ò dẹ̀ gbé sórí.
Bẹ́ẹ̀ni.
Bukky Jesse tó ń jà fún Justice for Mohbad ó ti sọ̀rọ̀ sọ bá rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi rò pé ọba gbé lẹ́nu sọ pé ẹnìkan ṣe bákan kọ́ wá kiri kọ́ ṣe kinní kan, irọ́. Àgbà máa ń gbà kọ́ mọ́ra ni. Torí ìdí tó fi jọba nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ibi tó fi jọba yẹn sì nǹkan kan ṣẹlẹ̀ bí irú ilé kọ́ máa ṣe ẹ̀dárúkọ wọn, láyé àtijọ́ wọn máa ń kẹjọ́ lọ bá kábíyèsí ni, kò sọ ọlọ́pàá tó sìn, kábíyèsí ló máa ń pe ọlọ́pàá kọ́ wá rẹ̀ ṣèyàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa kọ́kọ́ fi wọ́n nù ẹ̀ ní pé nǹkan tó ṣe yìí kò má ṣe irú ẹ̀mọ́ tàbí èèyàn kan. Ẹ jọ, ṣé kábíyèsí pé ẹnìkan kan pé kọ́ má bínú tàbí èèyàn kan? Ó gbórúkọ ẹ̀ nínú statement tí Mohbad ṣe, kò dẹ̀ lè jáde fún rẹ̀ láti sọ̀rọ̀ pé ọmọ tó dárúkọ mi èmi kọ́. Ẹ wò gbà tí Mohbad ti kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò gbà tó wá gbé bàbá ẹ̀. Bọ̀ kí gbogbo alágbára ayé kọ́ máa ṣe sùúrù o. Ọlọ́run ló lè ní, Ọlọ́run ló lọ́la, ẹ tọ́lọ́run ò lè mú, kò tí ì dá o.
Kò tí ì dá bàbá.
Bẹ́ẹ̀ ni sà, nǹkan tèmi máa sọ nípa ẹ̀ nìyẹn. Ṣé wàá rí ti tẹ́lẹ̀ ìtẹ́gbẹ́ wá ní alẹ́ yìí ti bàbá Mohbad?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá wọ ẹlẹ́nu, ẹ jẹ́ kó máa fẹnu wọn sọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Bàbá Mohbad lè máa bẹ̀ pé kó máa gbọ́ gbogbo nǹkan yẹn.
Kó má wariwo ọjà.
Kó fèsì justice tán because torí bẹ́ẹ̀ ni sà, torí ó kù rèbété báwọn Yorùbá ṣe máa ń sọ, ó sì kù díẹ̀ báyìí tá a máa rí justice. Mo dẹ̀ bílù pé nínú Ọlọ́run ọba, ní tinútinú Ọlọ́run ọba, a máa rí justice for Mohbad. Kó má wariwo ọjà o, kó jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe lọ yìí. Ṣẹ́rí àìmọye ẹnu tó ti fi bá bàbá Mohbad jẹ́ láti ilẹ̀ kó tó di pé gbogbo nǹkan yìí ṣe kinní, wọ́n gbé fídíò ńgbà kan, ẹ wọlé o, ẹ wọlé tí mò ń gbé o, ẹ ṣe kinní kan, Mohbad ò rẹ́pù mi. Ọ̀tọ̀ nìkan tí bàbá sọ, ọ̀tọ̀ nìkan tó ń gbé jáde. Kí bàbá má wo gbogbo nǹkan yìí because justice la wà fún. Mo dẹ̀ bẹ̀ àwọn lọ́ọ̀yà wọn kó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, because nọ́ọ̀sì yìí ṣara àárí ẹni tó pariwo gẹ́rì pé Mohbad kú ń gbà yẹn náà àárí.
Àárí mọ́.
Ilé Mohbad, àwọn lọ́ọ̀yà yẹn lẹ́nu iṣẹ́, because èmi ò justice for Mohbad for now. Àwọn ọlọ́pàá Nàìjíríà mi ò pẹ́ iṣẹ́ bí iṣẹ́, but tí àwọn lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà bá ń pariwo, lọ́ọ̀yà ju ọlọ́pàá lọ o.
Bẹ́ẹ̀ni.
Tó bá ń pariwo nǹkan tó tọ́, nǹkan tó yẹ gẹ́gẹ́ bá yẹn sọ yìí, mo bìí pé solution máa wà. Lágbọ́rọ̀ Ọlọ́run, ààrẹ fi irú ẹ̀gbà lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín, àmín.
Aláàjì wọ́n sì máa padà sọ, wọ́n sì máa tún padà sọ̀rọ̀ sálàjì náà pé aláàjì fi pawó ni o, ẹ jẹ́ kálájì fi pawó. Wọ́n máa fi padà sọ̀rọ̀ kálájì fi pawó, ẹ jẹ́ kó fi pawó, àwọn àgbà pé kó fi pawó, because ìdájọ́ òdodo là ń fẹ́. Bí eléyìí ṣe ìmí ìtún máa ṣẹlẹ̀, ìmí tó tún ṣẹlẹ̀ gan sìn tí wọ́n pa bọ̀bọ̀ kan ẹ̀ bá sọ àbí ìyẹn kan, ẹjọ́ sáà mọ́bi tó lọ tàbí àmọ́bi tó lọ báyìí.
Àmọ́ o, àmọ́ o.
Tí Mohbad la ṣe ń pariwo àti ìrè solution.
Bẹ́ẹ̀ni.
Ìmí ìtún wá ṣẹlẹ̀, ẹjọ́ ṣé wọn níwò pé bóyá bá kan nǹkan yìí dẹ̀ ti máa ń ṣẹlẹ̀ tipẹ́ bọ̀ tí Mohbad ló ta everybody jì pé dandan justice, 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 kí bàbá Mohbad kọ́ máa wo ìṣẹ́jú náà kan nìkan yẹn tó wọ́ ìṣẹ́jú náà kan á pẹ́ létí omi ni. Kí bàbá Mohbad kọ́ fèsì nǹkan tó ń fèsì.
Bẹ́ẹ̀ni.
Tó bá pẹ́ tó bá yá ni Ọlọ́run máa dá wọn láre.
Àmín.
Kọ́ máa wo àkísà kiri ìsìn, Tó bá yá, wọ́n máa padà wọ aṣọ gidi tó jẹ́ gold, tó jẹ́ silver, aṣọ gidi.
Àmín.
Bọ̀lá gbọ́ Ọlọ́run, justice for Mohbad, àmàlẹ́ lágbọ́ Ọlọ́run. Ẹ bá mi kí tẹ̀síwájú alájí o.
Wọ́n gbọ́ yín, bàbá.
Jẹ́jẹ́ o.
Yes, sir.
Condition tó ń gbé yín yẹn ti pọ̀ jù.
Ó ń pọ̀ jù.
Ó ti pọ̀ jù, DJ Babs.
Ẹ má worry, má wọ mọ́ ọ lọ́wọ́ lọ́jọ́ kan.
Ẹ̀yin lẹ́fà ẹ má wọ, ẹ̀yin lẹ́fà ọgbọ́n tẹ̀ tọ́ mọ́ wà ní. Ó dàárọ̀, Ọlọ́run ajé.
Ọ̀rọ̀ àmì Ọlọ́run, ó dàárọ̀ bàbá mi.
Tààrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tààrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Ẹ ti ń gbọ́ lórí afẹ́.
Ǹjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi dágbére wípé ẹ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sétò pátápátá, gbogbo àwọn tí wọ́n wà online pátápátá, ẹ adúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan o tẹ́ ń nífẹ̀ẹ́ QH Radio. Ẹ adúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ irú ẹ ànífirú eléyìí gbà, ànífirú eléyìí san lágbára Ọlọ́run. Ire ire la máa máa bára wa, la máa máa bára wa ṣe. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. Ẹ à ń fi eléyìí àfi ń ṣe kí ni, àfi ń dágbére wípé ó dàárọ̀ o. Ẹ àsùnjí lágbére Elédùmarè. Ẹ àwọn ẹ̀ka ẹgbẹ́ mi lọ́la, ẹ máa gbóhùn wọn. Ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.